الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. اللهم صل على روحي سيدنا محمد
صلى الله عليه وسلم
في الأرواح، صل وسلم على جسده في الأجساد، صل وسلم وبارك على قبره في القبور
صلى الله عليه وسلم.
اللهم بلغ روح سيدنا محمد
صلى الله عليه وسلم
تحية والسلامة، صلاة ترضيك وترضيه وترضى بها عنا يا رب العالمين.
آمين.
نعم.
رسول الرضا أهلا وسهلا ومرحبا.
رسول الرضا.
رسول الرضا أهلا وسهلا ومرحبا.
Mo fẹ́ kọ́ faridọ́ رسول الرضا.
رسول الرضا أهلا وسهلا ومرحبا. حديثك ما أحلاه عندي وأطيبا.
حديثك.
حديثك ما أحلاه عندي وأطيبا.
عندي. Ẹ bẹ́ẹ̀ wí.
حديثك ما أحلاه عندي وأطيبا. فيا مهديا ممن أحب سلامه، عليك سلام الله ما هبت الصبا. عليك سلام الله ما هبت الصبا.
صلى عليك الله.
صلى عليك الله يا عدناني.
Ẹ bá ń wí ní.
يا مصطفى.
يا مصطفى.
يا صفوة الرحمن.
رسول الرضا.
رسول الرضا أهلا وسهلا ومرحبا. حديثك ما أحلاه عندي وأطيبا.
صلى
عليك الله يا عدناني.
Ẹ̀yin ẹrú Ọlọ́run.
يا مصطفى.
Ẹ jẹ́ wí ní.
يا صفوة الرحمن.
Abdullahi Rasulu Rida.
رسول الرضا أهلا وسهلا ومرحبا.
Ẹ kí wí bí Anabi Muhammad.
حديثك ما أحلى عندي وأطيبا.
حديثك.
حديثك ما أحلى عندي وأطيبا. صلى عليك الله يا عدناني.
Ẹ káre. Ẹ wí ní.
يا مصطفى يا صفوة الرحمن.
Ó yin Anabi tààrà.
Sallallahu
Ó ní Rasulu Rida.
رسول الرضا.
Ó ní wo òjíṣẹ́ ìyọ́nú.
Òjíṣẹ́ ìyọ́nú. Allahu akbar.
Ẹnìkan ò ní ṣe tiẹ̀ kó má rí ìyọ́nú Ọlọ́run.
Allahu akbar. Sallallahu alayhi wa sallam.
Bẹ́ẹ̀ ti yòǹbó ẹ̀ nìyẹn.
رسول الرضا أهلا وسهلا ومرحبا.
Anabi.
Sallallahu alayhi wa sallam.
أهلا وسهلا
Ahlan wa sahlan
ومرحبا.
حديثك ما أحلى عندي وأطيبا.
Èèyàn mọ̀ kéwù.
حديثك ما أحلى عندي وأطيبا. صلى عليك الله يا عدناني.
Fíkù, ẹwì. Màbúrúkọ bá ń wí dáadáa.
يا مصطفى يا صفوة الرحمن.
Ó ní hadithuka.
حديثك.
Ọ̀rọ̀ wa nábì.
Sallallahu alayhi wa sallam.
ما
Tó bá sì wọ lọ sọ.
Tó sì wọ́n sọ.
أحلاه.
Indi, ó ní indi indi lọ́dọ̀ èmi.
Lọ́dọ̀ èmi.
Hadithuka, ọ̀rọ̀ wa nábì.
Ọ̀rọ̀ wa nábì.
Ma àhàláù. Kò sí ní tó dùn tó.
Kò sí ní tó dùn tó.
Wa àtìyábá.
حديثك ما أحلاه عندي وأطيبا.
Kódà lọ́dọ̀ mi.
Lọ́dọ̀ mi.
Kò sí ní tó dùn tó lálàáfíà bí ọ̀rọ̀ wa nábì wa Muhammad.
Sallallahu alayhi wa sallam.
فيا مهديا مما أحب سلامه.
Yẹ mọ̀ọ́díyà. Ẹ̀yin ọ̀rẹ́ ànábì ti lọlé.
عليك سلام الله ما هبت الصبا. عليك سلام الله ما هبت الصبا. صلى عليك الله يا عدناني.
Kárí. Ẹ bá ń wí.
يا مصطفى يا صفوة الرحمن.
Bó o là sí ní kí ànábì.
Ó la sí ní kì. Sallallahu alayhi wa sallam.
Rasulu rida.
رسول الرضا أهلا وسهلا ومرحبا.
Ọmọ mi.
حديثك ما أحلى عندي وأطيبا.
Ẹ bá ń wí.
حديثك ما أحلى عندي وأطيبا. صلى عليك الله يا عدناني.
Ọ̀kàrẹ̀. Ya Adnani.
يا مصطفى.
Ya Mustafa.
يا صفوة الرحمن.
Ọ̀wù. Ṣèbá lè kí ànábì tó bọ́lọ̀ ń ṣe kì náà.
Sallallahu alayhi wa sallam.
A gbìyànjú lálẹ́ yìí náà ni.
Àgbìyànjú lálẹ́ yìí náà ni.
Bàbá wa Àgbàsọ́ládòye, ìyá wa Àgbàsọ́ládòye, bó o là á ṣe kí ànábì tẹni tó ní.
Allahu akbar.
Kò pọ́sibù, ta ló mọ ànábì tọ́lọ̀?
Allah.
Akí ànábì náà.
Sallallahu alayhi wa sallam.
Akáyọ̀ sàhábà, àwọn aráàlú ànábì gbogbo wọn la kí.
Sallallahu alayhi wa sallam.
Àwọn tó jagun lẹ́yìn ànábì, àwọn tó náwó lórí ànábì.
Sallallahu alayhi wa sallam.
Tẹ́ fi gbajúmọ̀ dúró tà ànábì.
Sallallahu
Pé ṣẹṣẹ lọ fẹ́ jẹ́ àwọn ò dúró tì ọ́.
A dúró tì ọ́.
Táyé bá lọ kéré, àfihàn wa kún ọ.
Àfihàn wa kún ọ.
Tí a bá lọ ní, àwa ní.
Àwa ní.
Gbogbo wọn nǹkan ni wọ́n.
Nǹkan ni wọ́n.
Ó dàbí èmi tí wọ́n dúró yìí nísìn.
Ọlọ́run jẹ́ rí i pé.
Bẹ́ẹ̀ bá ní ṣé ń láwọn tó ní.
Àbí.
Ah, wọ́n sọ báwọn.
Wọ́n sọ báwọn.
Àwọn tó ní ń bẹ̀rẹ̀ gẹ́dẹ́.
Wọ́n ń bẹ̀rẹ̀ gẹ́dẹ́.
Lọ́wọ́ fi gbọ́dọ̀ fà mí ní tí ó mọ̀ yọjú sí ojú ọ lọ.
Yóò jù ọ lọ. Ó kọjá.
Bá sì láàlágbá, àwọn tó lágbá ń bẹ.
Wọ́n ń bẹ.
Bó ṣe yẹ kó jí sí Ọlọ́run orí nù.
Allahu akbar.
Òun lẹ́yìn tí ẹ dọmọ sílé kí ó kọ̀ọ̀kan tí ebi ń pa àfa àwọn.
Ebi ń pa àfa wọn.
Kò ní ẹtún wa nílà.
Ẹ̀tún wa nílà.
Ìkànnì.
Allahu akbar. Ẹ fi kún ní ara rẹ̀.
Ẹ̀yin máa gbé nira kò fún wa ní bàbá.
Bẹ́ẹ̀ni.
Aròfin ní aláti pè yín ní bàbá wa.
Wallahi.
Àfa ò ní.
Àfa ò ní.
Kò ní fa ẹsẹ̀ pé ò ní.
Ẹ̀mọ́ pé kò ní.
Gbogbo ilé rẹ̀ ní ń jò.
Ní ń jò.
Ó tún wá dijọ́ wàlímọ́tòlù Kùránì, kò tiẹ̀ wá rówó èso pa.
Allahu akbar.
Wọ́n wá ka ọmọ dórí 41. Wọ́n wá kó yẹn lẹ́yìn wá sí wàlímà. Gbogbo àwọn àjẹkù ewúrẹ́.
Àjẹkù ewúrẹ́.
Wọ́n á mú sẹ́pẹ̀ dójú agbo.
Bẹ́ẹ̀ni.
Ẹ dákun. Sójú ó tì í sáwọn ní lọ tọrọ Kùránì.
Allahu akbar.
Yìí sáà tá n kọ́ lọ bí ìyàwó náà ní wọ́n fún yín lọ́mọ.
Náà fún yín lọ́mọ.
Àbí ọ̀rọ̀ wọn.
Àwọn sákóńbáàjì.
Àṣé ká máa kí àwọn tí wọ́n jẹ́ ìrìn àjò rọrùn fún Ànábì.
Sallallahu alayhi wa sallam.
Kódà gba àwọn àáfàá wa.
Gbogbo àwọn afá wa.
Njọ tí wọ́n dé tí wọ́n gba mímọ̀. Àjòjì ló jẹ́ lórí lọ́dọ̀ ara yẹn ń jọ́ náà wọ́n gbógun tì hàn.
Wọ́n gbógun tì wọ́n.
Àwọn kan náà sọ̀pọ́ọ̀tì wọn tí wọ́n fi rí jẹ́.
Bẹ́ẹ̀ ni àwọn kan náà kún wọn.
Nínú àwọn olówó ńláńlá ní karama àwọn alágbá.
Àwọn alágbára àwọn tó lọ ń pèlè èèyàn.
Ọlọ́run bá kẹ́ ogun wọn.
Amina.
Kí ló tẹ́ sàmí?
Amina.
Ọlọ́run bá kẹ́ wọn.
Amina.
Àti kí ànábì àbí.
Sallallahu alayhi wa sallam.
Gbogbo àwọn àáfàá wa.
Gbogbo àwọn àfáà wa.
Bàbá wa àáfàá àgbà.
Bàbá wa àfáà àgbà.
Bàbá wa Aláàjì àgbà.
Bàbá wa Aláàjì àgbà.
Bàbá wa àgbà Abálágége.
Bàbá Lágége.
Àwọn bàbá wa ní Dámilóhùn.
Lágbàjì.
Àgbàjì. Ẹsẹ̀ ń jẹ. Àtàwọn àáfàá ńláńlá.
Àfáà ńláńlá.
Bẹ́ẹ̀ mi ti máa sọnù. Gbọ́dọ̀ ṣe yé mi nù.
Bẹ́ẹ̀ni.
Àtàwọn tí ò sí lọ́nà mẹ́tẹ̀ẹ̀ta náà àáfàá ńláńlá.
Àwọn àfáà ńláńlá.
Tí o kò tí n bá ní máa dákọ lọ, ìdílé mi ò tún wá ní ọ̀sẹ̀ dákọ àwọn tèmi náà.
Àbí?
Lóde máa kún wọn pọ̀. Mo mọ àáfàá ńláńlá tó pọ̀ ṣùgbọ́n yóò dẹ̀sẹ̀.
Yóò dẹ̀sẹ̀.
Dáṣẹ́rí kí ẹ bọ́ síwájú. Kódó ẹ má lọ sí àwọn táwọn Ọlọ́run tó pè ní nǹkan.
Ọlọ́run tó pè ní nǹkan.
Bó lọ wí.
Rasulu rida ahlan wa sahlan wa marhaban.
Bàbá Aláàjì àgbà tó ní.
Bàbá Aláàjì àgbà tì ní.
Ló bá kẹ́ wọn tààrà.
Hadithuka.
Ló bá kẹ́ wọn.
Ma ahla
Bá a mójútó wọn dáadáa.
Wa atyaba.
Bàbá Alágége tòní, bàbá Alágbàjì tòní, àáfà ńláńlá tòní, dákọ̀ mo dákọ̀ bàṣálá tòní. Mo dákọ̀ tìran yín náà jọ.
Tìran yín náà.
Ẹ gbà pé mo ti ẹ má tọ́ bọ̀ mí lọ́kàn.
Bẹ́ẹ̀ni.
Pé àwọn wo ló tún kù, gbogbo tó kù mẹ́rin mo dákọ̀.
Bẹ́ẹ̀ni.
Àwọn èèyàn máa tọ́ bọ̀ yàn lọ́kàn.
Àwọn tọ́wọ́ yẹn lọ́kàn.
Hadithuka ma.
Mo káwọn tó ṣẹ̀ wá náà kalẹ̀.
A kí wọn.
Mo kí wọn.
A kí wọn.
Bó lọ wí.
Ahla indi wa atyaba.
Àwọn tí wọ́n rí Islam mọ́lẹ̀ pẹ̀lú mọ̀.
Pẹ̀lú mọ̀. Allahu akbar.
Àti ìfaragbolẹ̀ fọlọ́.
Àti faragbolẹ̀ fọlọ́.
Tí wọ́n sunkún béèrè kọ́lọ̀ ń jí ó gbòòrò tó sì gbòòrò.
Allahu akbar.
Torí njọ́ náà tí wọ́n dé bá tó kàn wọ́n lé ní ẹdí bá.
Àtọ́kàn wọn lé ní.
Àwọn ẹṣin òkọ́kú ni wọ́n. Lúlú òràn wọn, wọ́n tóbi ọ̀lẹ́ lù wọ́n.
Ọ̀ lè lù wọ́n.
Ọlọ́ọ̀ni abẹ̀ sí wọn lọ́kàn ló fi rọ̀ ọ́njọ́ náà.
Ló fi rọ̀ ńjọ́ náà.
Àbí èmi ìlú ànábì lè lù.
Èèyàn mélòó?
Fàyà muhdiya mimma uhibbu salamahu.
Kí bàbá wọn lọ́fà.
Alayka salamu Allahi ma habbati sọba.
Gbogbo àfa ńláńlá.
Àwọn afá ńláńlá.
Ẹ gbọ́. Tí wọ́n ti dákọ̀ alùsùnà gbogbo àni ẹja máa dáhùn.
Gbogbo àni ká máa dáhùn.
Alùsùnà.
Naam.
Wal jamaa.
Naam.
Ntí ó jẹ́ ìsìlámì ó tó mo fẹ́ sọ lálẹ́ yìí.
Wàá fẹ́ sọ lálẹ́ yìí.
Sentiment apart.
Ṣé tiẹ̀ kí n ṣe tèmi.
Ẹgbẹ́ sẹ́gbẹ́ kan.
Ẹgbẹ́ sẹ́gbẹ́ kan.
Rasulu rida ahlan wa sahlan wa marhaban.
Tí wọ́n bá ní sùmùrà èmi náà ni.
Bẹ́ẹ̀ni.
Abẹ́mi ìwé láwà ní ni.
Ẹ máa wé.
Mo sì bá a lórí ẹ̀ bàbá ńlá mi ni. Kódà táwọn nù kí ni ẹ máa wé.
Ẹ máa wé.
Tí n bá kó àwòrán gbogbo àbáwá jáde bí ẹ ṣe máa wé nu.
Wọ́n sì máa wé nu.
Hadithuka ma.
Káwọ́ sì tó dé wá lù he ní ake.
Bẹ́ẹ̀ni.
Wá lù he náà bàbá àti ake. Wọ́n lè rí zazaji. Àbí?
Ahla indi wa atyaba.
Pìlò ṣe sọnù.
Èsì sọnù.
Bàbá ìyẹn sọ àpò ìyàkọ́ nù.
حديثك ما
Tẹ́bá ní àdàbí ìwọ náà dáhùn.
Ìwọ náà Ìwọ náà dáhùn.
Mọ̀rìkàsí ìwọ náà dáhùn. Sálàfí ìwọ náà dáhùn.
Ìwọ náà dáhùn.
Because gbogbo wa á kúrò nínú Islam.
Allahu Akbar.
Ọ̀rọ̀ wa dàbí ìgbà tá à ń lé Èkó ni.
Tá ń lé Èkó.
Ẹ wá ti jọ sanwó ọkọ̀ Èkó.
Ẹ sanwó.
Ọwọ́ bá Yíbò lẹ́gbẹ̀ẹ́, Haúsá náà ń jẹ góòrò, wọ́n tún ń harùn.
Náà ń jẹ góòrò. Bẹ́ẹ̀ni.
Ìkan sì ń sùn jù. Ẹ ti jọ wọnú ọkọ̀ kẹsàn láyọ̀ ló kù.
Kẹ́sọ̀ láyọ̀ ló kù.
Gbogbo dínìdínì ìjọ níjọ lónìí táwa lójú ọ̀nà Islam, kásọ̀ láyọ̀ ló kù, kọ́ ló ń gbàṣẹ wa ló kù.
Ọlọ́run gbàṣẹ wa ló kù.
Wọ́n ti ń bẹ wájú wa ní èso òjúbọ́dọ̀ ó sì gbàṣẹ wa lọ.
Allahu Akbar.
Ẹ gbọ́ mi yé.
حديثك
Eré tó yẹ ká máa sábà yìí ni pé Ọlọ́run àmọ́ dọ́tà àti ẹ̀ máa síwọ́ gbogbo tó fi gbàṣẹ wa ni ká máa ṣe.
Ní ká máa ṣe.
Tán tó ju àlọ́ bá ṣe ṣẹ́ṣẹ́ ṣe ìbádà, wọn wà bu ẹkún.
Ó bu ẹkún.
Rabbana taqabbal minna, pé n la ṣe yìí.
Ńlá ṣe yìí.
Náfìlà la yàn yín.
Náfìlà la yàn.
Àwẹ̀ la gbà yín, dákun gbà lọ́wọ́ wa.
Dákun gbà lọ́wọ́ wa.
Kí ló tí wọ́n máa lé alábọ̀ sí pẹ́ dé? Wọ́n gbọ́dọ̀ léyìn ọmọ látòní lọ.
حديثك ما أحلاه
Bọ́ ṣe ń wo àwọn òforíjì ọba.
عندي وأطيبا.
Kí wọ́n lè bá a dún wájú aago 7:30 náà ti jòkó ń bì. Wọ́n sì ní ọmọ àjọ kága. Wọ́n mẹ́rin wọ́n kí n bá wípé ọlọ́ni ọ̀rọ̀ kan díẹ̀ ni. Wọ́n á jọ wọn fún wọn fìrì. Bó lọ.
حديثك ما أحلاه عندي وأطيبا.
Ó mọ̀ rò pa alábà ló ń pè ní gbogbo àti yábà ló ń pè. N lè bàjá ilé ìyá ìyá mi náà ti bì. Náà lójú síbẹ̀.
فيا مهديا من
Nílé alábà.
Ilé alábà.
Ó fẹ́ mọ rí mi aago 7 náà ti máa dé.
Ní ọtí wọn tètè dé.
Bàbá ṣàdúrà làmísì lọ tán, ọ máa bọ̀ láago 9:30 alẹ́.
ممن أحب سلامه.
Tàbá kí ẹ̀wọ̀n yìí tán.
Tá kí wọn tán.
Ó kí bàbá wa yẹn sà, bàbá Balógun, bàbá sà, bàbá ọjọ́mu, bàbá wa Asálọ́fà àti gbogbo òjòyè.
Asálọ́fà.
Àgbọ̀dọ̀ tó bá kí ẹ̀wọ̀n àwọn igi ẹ̀kẹ́ tó rẹrù ọ̀fà nu.
Allahu Akbar.
Bẹ́ẹ̀ ni.
Bẹ́ẹ̀ ni.
عليك سلام الله.
Mo kí àfa ńláńlá lu Ọ̀fà.
Nílùú Ọ̀fà akíwọn.
Bó lọ wí.
ما هبت الصبا.
Mo kí gbogbo àfa lónìí.
Gbogbo àfà lé ní
Tá a jọ ń tẹ̀lé Islam. Gbogbo wa ló níbi tá a gbá mú ojú kan náà ni ó bọ́ sí.
Bẹ́ẹ̀ ni.
عليك سلام الله ما هبت الصبا.
Mo kó gbogbo àwọn òjíṣẹ́ Ọlọ́run kọ́ máa ń kéwì ní wáàsí tí wọn ò kọ̀yìn sí kíbla.
Allahu Akbar.
Àwọn tí wọn ò kọ́ àwọn èèyàn lẹ́bọ.
Tí wọ́n kọ́ yàn lẹ́bọ.
Mo kí wọn.
Akí wọn.
Wọ́n tó bá ti ń kọ́ ẹ̀ ní tó lè dẹ̀sìn rú, ń kí ọ. Tó ń kọ́ ẹ lẹ́bọ.
Àkí wọn jẹ́ o. Tó ń kọ́ lẹ́bọ.
Ń kí ọ, ń kí ọ.
Tó ń lé wọn kó wọn tó ń lé yẹn kó wọn wájú Ọlọ́run.
Ń kí ọ.
Àkí ọ.
Kó mi tọ́ lé wọn ó jẹ́. Tó bá ti lè léyìn kó wọn wájú Ọlọ́run, ń kí ọ.
Àkí ọ. Àkí ọ.
Àmọ́ abẹ́ lọ́run kò yí ọ padà.
Àmín.
Naam.
لما بدا في الأفق نور محمد.
Ọ̀rọ̀ Ànábì ló fẹ́ kí n sọ lónìí jẹ́ o.
كالبدر في الإشراق عند كماله.
Àfa yín ló ń pè mí. Pàfà àwọn bẹ́ẹ̀. Bó o lọ wí.
نشر السلام
Ọlọ́ba kẹ́lẹ̀ jí àgbà sí i.
على البرية كلها.
Gbogbo oníwàásí àgbáyé.
وأعاد فيها الأمن بعد زواله.
Mi tiẹ̀.
ما في البرية قط مثل محمد.
Tọba yòǹbó lọ sókè yọ ọmọ ga lọ́nà.
في حسن سيرته
Sallallahu alayhi wa sallam.
Bẹ́ẹ̀ni.
وسمح خصاله.
Fi
في حسن سيرته وسمح خصاله.
síratihi. Talẹ́ńtọ̀ tó ní tà tó dáa bí anabi Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Fi husni.
في حسن سيرته وسمح خصاله.
Mom.
في حسن سيرته وسمح خصاله.
Dẹ́sẹ̀ríkì sẹ́ńgbọ́n tí ń túlẹ̀ lálẹ́ yìí. Dákun.
Dákun.
Kò sí tó dàbí kọ́tẹ̀ lánàá Muhammad.
Sallallahu alayhi wa sallam.
ما في البرية قط مثل محمد في حسن
Ọbalẹ̀ kéwù.
سيرته وسمح خصاله.
Gbogbo níwà níwà.
Níwà níwà.
Ó tò lẹ́yìn ànábì ni.
Sallallahu alayhi wa sallam.
Gbogbo táǹkà lónìí.
Táǹkà lénìí.
Ẹ má jẹ́ àmà pìtàn ànábì nìkan, ẹ má jẹ́ àmà àmọ́ nìkan. Tó o bá ti lè tẹ̀lé tí ń ṣe.
Ó lè tẹ̀lé tí ń ṣe.
Àfàlù ẹ̀ tó o lè tẹ̀lé àwọn ṣẹ́ àná Muhammad.
Ó lè tẹ̀lé sallallahu alayhi wa sallam.
Ẹ gbọ́ àwọn àkọwálù ànábì, gbólóhùn ànábì.
Gbólóhùn ànábì.
Ẹ gbọ́ àhàwálù ìṣesí ànábì.
Ìṣesí ànábì tó lè tẹ̀lé.
Bàbá ti bára rẹ ọkàn mọ́ ni ọ̀kọ́sí rẹ.
Ọ̀kọ́sí rẹ̀.
Tó bá rí bẹ́ẹ̀ yóò dínà rẹ̀ jọ́lẹ̀ kìámà.
Allahu akbar yóò ló mọ̀ ọ́ rí.
Kò ní ká máa sọ̀rọ̀ ńlá sán, ó fẹ́ ká kọ́sí ìhun ni.
Ó ní ká kọ́sí
Bàbá Alẹ́sà kò fẹ́ ká máa sọ̀rọ̀ ńlá sán.
Ìfẹ́ bá wọn.
Gẹ́gẹ́ bí tí mo ké fún ìmáàmù wa ń bẹ̀ láàárọ̀ yìí.
Bẹ́ẹ̀ni.
Mo ní kò sí ọmọ kéwú tó bá fọkàn tó dáa tẹ̀lé mi tó sì gbọ́ tẹnu mi ká tí òkè kí ni ń ṣe baba lẹ́yìn. Wọ́n máa kọjá ilà mọ̀nà àbà.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ sọnù.
Àfẹnubá ni ẹ fi mí lẹ̀ mú táyé dáṣẹ ju ẹ túkùn lára ewúrẹ́ kó sọnù.
Kó sọnù.
Kí kòkó jẹ.
Kókó wọn tó jù lọ.
Ìwọ́n tó o bá jí ọrí ọgbà bí ẹ ṣe gbá àwa mú tí ọpọlọ tó fi ń fún ọmọ ní bòbò tí ó gùn ọ́.
Tí ó gùn ọ́.
Ọ̀rọ̀ ọjọ́ mi ni àbúrò ẹni tó lòun làgbẹ́ ẹni. Ọ̀rọ̀ ọjọ́ mi ni bẹ́ẹ̀ lọ́mọ kí ó tó lòun gbọ́n yányán tó lòun ní lòmọ̀ràn afáàmọ́ ọ̀rọ̀ ọjọ́ mi ni yóò sọnù wọn ò ní rí mọ́.
Tó lòun gbọ́n yányán. Ọ̀rọ̀ ọjọ́ mi ni. Wọn ò ní rí mọ́nú ayé.
Ìdáyà tí ń bẹ fún àfà.
Ìmọ̀nà tí ń bẹ fáfá.
Kó tó kó yín lọ bá akẹ́ lọ kéwú ẹ̀ nínú fi kó yín lọ́dọ̀ rẹ̀.
Bẹ́ẹ̀ni.
Bàbá mọ̀nà ní dẹ̀nà ọ̀nà rẹ̀.
Ọ̀ní débẹ̀.
لما بدا في الأفق نور محمد كالبدر في الإشراق عند كماله.
Gbogbo àwọn Ọlọ́run ṣe tí ń gbà wà fà nígbọ́n.
Ọlọ́run ṣe. Bẹ́ẹ̀ni.
Ẹ délé kó mi ẹni àbí Káírò la wà ní.
Àbí Cairo la wà ní.
Àbí Saudi la wà ní.
Àbí Saudi la wà ní.
Àbí Morocco la wà ní.
Morocco ní.
Kò sí ẹni tó lọ jí owó nù àfa wọ̀nyí. Àwọn kan náà sọpọ́ọ̀tì wọn.
Bẹ́ẹ̀ni.
Ẹ má jẹ́ àmọ́ gbàgbé wọn.
Ẹ má jẹ́ àmọ́ gbàgbé wọn.
Ọlọ́run jí wọn máa ga sí i.
نشر السلام.
Àmì kọ́ mọ́sálásí kalẹ̀ pẹ̀lú billions of naira. Wọ́n kàn mú ọlọ́mọ lo ìmọ̀ rẹ̀ ń bẹ. Ṣé ń lọ ọmọ wọn ara rẹ̀?
Lọ́mọ lò. Lọ́mọ ara rẹ̀ yìí.
Ilé àrùn àlọ́ lọ ti ń lúyàn lọ ti ń lúyàn lórí mímbàrí.
Lọ ti ń lúyàn.
Ní ntọ́ fowó kọ́.
Ní tó fowó kọ́.
Ó kàn wọ ẹ̀yìn oníta ló kún bẹ́ẹ̀.
Ta ló kún bẹ́ẹ̀ o?
Kò ní yẹ yín. Ó ní ẹkùn.
Ó ná kùn.
Wọ́n sì lè gbọ́ ìwọ tó ń ka kí ó tó dùn mọ̀rìn mọ̀rìn. Ọ̀ sí níwájú Ọlọ́run ni.
Àbí táǹpò sí ń bẹ̀ o.
Yóò ní ẹ̀yin mẹ́ ẹ má tó sí pakọ́ mi. Ẹ̀rí ẹ̀ ẹni tí ò gbọ́n.
Ẹ̀rẹ́ ni tí ò gbọ́n.
Àti náà yà yà tó bá ká bára àtẹ wọ́n tún wá padà wá bẹ̀. Yà wẹ́yìn lójijì wọ́n tún ṣé mo ní ẹ kú ni.
Ìgbà alẹ́ tún débẹ̀ o. Níwájú Ọlọ́run fa.
Jẹ̀mọ́ òun kìrọ̀ ọ̀rú tún ń bọ̀.
Ẹ̀rù tó ń bọ̀.
Wájú ta lọ wà tẹ́rù ń bọ̀.
Ẹ̀rù ń bọ̀.
Àwọn ọ̀rẹ́ ànábì ti lọ léjèrè.
نشر السلام على البرية كلها.
Ọ̀rẹ́ wa kọ́ ẹ̀.
وأعاد فيها الأمن بعد زواله.
Kò ní.
Nídìí kẹ́yìn òkúnlẹ̀ ẹ̀ga dókítà tẹ́lẹ̀.
وأعاد فيه هل أمن بعد زواله.
Ẹ ń kọjá ní ọlọ́pàá yín lé. Jẹ̀mọ́ ní náà.
نعم.
Ma utitum minal ilmi illa qalila má fà. Kódà owó ni.
Owó ni.
Ma utitum min shay'in illa qalila.
Bẹ́ẹ̀ ni.
Gbogbo tọ́lọ̀ lè wò ó fún yàn. Má jẹ́ ó tóbi jù ju Ọlọ́run tó fún ọ lọ.
Má jẹ́ ó tóbi jù. Allahu akbar.
Ẹ tẹ̀lé mi.
Naam.
Gbogbo tọ́lọ́run bá ti lè fún ọ tó bá jọ lójú Ọlọ́run tó fún ọ lọ, yóò gba nǹkan rẹ̀ dànù.
Tọ́lọ́run fún ọ. Yóò gba nǹkan rẹ̀
Tí o bá sì gbà kò ní sàlùbáríkà ń bẹ̀ mọ́.
Allahu akbar.
Àwọn àáfàá wa dààmú.
Wọ́n dààmú.
Mọ̀ burúkú sí bẹ́ẹ̀ o. Ń rí ọlábùjá rí ọ àti gbòòrò wíjèrè.
وأعاد فيها الأمن بعد زواله.
Ẹ gbọ́ bàbá, ìmọ̀ wo ló wá ga jù?
Ìmọ̀ wo ló ga jù?
Ẹ tẹ̀lé mi.
Ìmọ̀ wo ló ga jù?
Ọba lè kéwù, ìmọ̀ wo ló ga jù tẹ́ ẹ mọ̀?
Ìmọ̀ wo ló ga jù?
Kálukú tí ń forí ro tẹ́ ẹ sọ.
Wọ́n forí Wọ́n rọ̀ sọ́kùsọ̀.
Ọmọ sọ̀sọ̀ kùsà. Gbogbo kéwù la lọ ké.
Gbogbo kí ó la lọ.
Àmọ́ tí mo fẹ́ kà ẹ́, ó ní ìmọ̀ tó ga jù.
Ó ní ìmọ̀ tó ga jù.
Al-ilmul akbar, ìmọ̀ tó ga jù òun náà ni ẹ tẹ̀lé mi.
Àbùkọ́ kọ́mọ́lọ̀.
Jẹ̀mọ́ ẹ̀ ní kílà àkọ́kọ́?
Kí ni àkọ́kọ́?
Al-haiba, kí n bàbàrà rẹ bọ́ ti wà yìí, kọ́ wá bàbàrà mi.
Kó dá padà.
Bàbá, bẹ́ẹ̀ ṣe ẹ̀yin lẹ bí a o.
Ẹ̀yin lẹ bí wa.
Ní gbogbo ọ̀nà tó rọ́kọ̀ ya wa lẹ jẹ́.
Bẹ́ẹ̀ ni.
Bẹ́ẹ̀ ṣe wá ń bàbàrà mi, ǹjọ́ ẹ kí n bọ̀ kí n ní ẹ sílẹ̀kùn ẹ jí ó wọlé sọ ẹ kí n lè lo hó fún yín. Ẹ̀yin àáfà ẹ̀ jì ń tà.
Ẹ̀yin àfáà. Bẹ́ẹ̀ ni.
Gbogbo ẹ ti ń pọ́n ọ léyìí.
Tí ń pọ́n léyìí.
Irú rẹ ní ń gbálẹ̀ fún ọ nílé.
Allahu akbar. Nírú rẹ̀.
Mọ̀nàkà. Àṣà burú ni kí nǹkan ó yé èèyàn kí wọ́n ta fún ọ kọ́ mọ̀ lè ta fún yàn padà.
Ta fún yàn padà.
Ẹ má wọ àwọn lawyers wọ̀nyẹn, wọ́n ní my learned counsel, àwọn tá a jọ gbọ́ra wa torí wá jọ pé wọ́n mọ̀ jánu kóòtù, àmọ́ wọn ò ní fẹ́ràn àbùkù kan.
Torí wá jọ pé Ara wọn.
Ẹ bá sì dé áùsì, wọ́n ní honourable, àtẹ̀ntì oníyàwó lé náà honourable ni.
Honorable ni.
Àtẹ̀ntì òdèlé wọn tó fọ́ ní etí náà honourable ni.
Honorable ni.
Kí ló dé táwa àfa tá a bàbà ara wa mọ́?
Allahu akbar. Kí ló dé?
Ẹ tẹ̀lé mi fa.
Àbùkọ́ kọ́mọ́lọ̀.
Àṣẹ ìmọ̀ ni kéèyàn ó bàbàrà èèyàn.
Ìmọ̀ ni.
Kí n bàbàrà rẹ báyìí, àṣẹ mọ̀ ni.
Allahu akbar.
Kọ́ kó àwọn ọ̀rẹ́ rẹ wá kí mi, kí n wá bàbàrà rẹ, kí wọ́n bá ní ah, àṣẹ máa ń mú màjídìí tó báyìí.
Àṣọ tóbi tó báyìí.
Àṣẹ bàbàrà yìí ni ò sí mọ́.
Allah.
Ẹ jẹ́ á padà síbi bàbàrà.
Ká padà síbẹ̀.
Níbi ìbàbàrà.
Ìbàbàrà.
Tábà bàbàrà ẹni ní adóde lẹ̀, àwa la fẹ́ ṣe ètò, àfa ńlá wa dé, àfa kan náà, àfa ńlá lù tọ́lọ̀ fún lálùbáríkà, ó wà ní ọ̀rọ̀ wákàtí kan wà lọ́wọ́ à ń bọ̀ bẹ́ẹ̀ ni tó wó rẹ̀ sọnù.
Àfa ńlá ìlú. Bẹ́ẹ̀ni.
Tí ò sẹ́ni tó lè pọ́n létí ó dìde.
Àbí tí ò sẹ́ni ó jù lọ ń kalẹ̀ ni.
Tí ò sẹ́ni ó jù lọ ni.
Tí ò sí ni. Nígbà kó wá ń wò ó.
Òun náà wàá kọ́ ọmọ kí o tiẹ̀ lẹ́yìn àná wọn ni tó bá kan òde tí a náà.
Tó kò dé tí a
Bẹ́ẹ̀ tí bàbàrà àfa wa, àwa náà ò ní ṣe kí ni.
Àní bàbàrà yín.
A bàbàrà ara wa mọ́láyé lónìí.
Allahu akbar.
Wọn ò mọ̀ gbọ́ mi yé.
تبسم وابذل المعروف دوما.
Ẹ gbọ́ dáadáa.
وكن سمحا بما فيه الكفاية.
Mo lọ wí.
تبسم وابذل
Tọ́ba rí èèyàn lábìrẹ̀ tí ń bọ̀, má rojú.
Má rojú, má rojú.
Rẹ́rìn músẹ́.
Rẹ́rìn músẹ́, tújú ká.
Tújú ká jórí pé happiness ń bẹ kó n fẹ́ wá pàdé rẹ̀.
Kó rí dùnú lójú rẹ̀.
Àwọn àfáà ṣe fẹ́ lòde táwọn ọmọ prepare bí ogun ìtìlá. Pé mo lè pàdé àfáà báyìí, ó ṣe àgbákò lónìí.
Àgbákò lénìí.
Wàhálà ẹlòmíì ń máa ń rìn dáadáa láti rí fa. Tó bá dé agbo, èjìká rẹ̀ wà ga jòrí lọ.
Bẹ́ẹ̀ni.
Wà ní kí ni ń ṣe? Ó ti náà tó fẹ́ fi yípo ń jù lọ nù.
Kó ń jù lọ́nu.
Jẹ̀mọ́, Ntí kálukú fi jura wọn lọ́lọ́ ló mọ̀.
Ọlọ́run ọba nìkan ló mọ̀.
Tí wọ́n ń tẹ̀lé mi.
تبسم.
Àṣì àkọ́kọ́ nu.
Alákọ̀ọ́kọ́ nu.
Ọba lè kéwú ìmáàmù kọ́ yìí.
Bẹ́ẹ̀ni, Ọlọ́run jẹ́ àárín pé.
وابذل المعروف دوما وكن سمحا بما فيه الكفاية.
Dásẹ́ríkì ńgbà mo rí ń bẹ̀ ẹ̀kúkú farahàn mí. Mo ní dásẹ́ríkì ẹ máa bọ̀.
Ẹ máa bọ̀.
Ìbàbàrà nù.
Bẹ́ẹ̀ni.
Torí ẹ̀ mọ́ ọmọ kí wá yóò rí pé ẹ tóbi.
Bẹ́ẹ̀ni.
Ẹ tẹ́tí pè láàfà ńlá.
Àfà ńlá.
Ó wá mọ́mọ́ kí owó dè rẹ. Ọ̀nà àbáwo ni sọ wà dáadáa.
Sọ wà dáadáa.
Bí òbí náà tó kó lẹ́yìn ó ṣe pèlè ọ.
Wọ́n ṣe pèlè ọ.
Torí ẹ gbọ́ ọ̀gá àti ẹ lọ ṣe kí ni?
Lọ yẹ̀yẹ́ òun.
Lọ yẹ̀yẹ́ òun.
Lọ yẹ̀yẹ́ òun. Inú wọn ò ní dùn.
Ẹ gbọ́ mi jèrè.
Ọkọ̀ kó mọ́ lọ.
Mo rò pé ń gbọ́ mi dáadáa.
وكن سمحا بما فيه الكفاية. وكن سمحا بما فيه الكفاية.
Gbogbo wa ní bá sọ̀rọ̀ lónìí lórí ara mi náà.
Gbogbo wa. Àwùkọ́ kó mọ́ lọ.
Ẹ gbọ́.
Naam.
Ẹlòmíì ń bẹ.
Ẹlòmíì ń bẹ.
Bí ẹ ṣe kọ́ ń kí ọmọ ló pè mọ́.
Ló pè mọ́.
Kí ló tẹ̀ ń gbára yín nípa?
Kí ló tẹ̀ ń gbára yín pa? Ẹ̀ ń jìnnà yín lè kan náà.
Kódà. Kódà.
Èyí dáa.
Yorùbá ni wọ́n fi mí rẹ́rìn kó dùn mí. Ẹni tí ó ṣe yẹ̀yẹ́ ò sí mbẹ̀ ni.
Kò sí ń bẹ ni.
وكن سمحا.
Jẹ̀mọ́ ìwà àáfà tó àtẹ̀yẹ́ jẹ́ classmate.
Bẹ́ẹ̀ni.
Gbàrà tó ti dà àáfà ní tí wọ́n ń lo ẹ fún ọ.
Ní ti ń pọ́n Wọ́n wá ń lo ọ fún.
Wọ́n wá ń lo ọ fún ọ̀dà.
Ọ̀dà aláìdá ni.
Tó ní ó dàgbà sí.
Tó ní ó dàgbà sí.
Òun wo Kùránì mọ́ ọ lára.
Bẹ́ẹ̀ni.
Ọ̀wọ́ táì ọ́fíìsì tiẹ̀ náà.
Ọ̀wọ́.
Ó sì dé ó ní nǹkan àwẹ̀ ní.
Nǹkan àwẹ̀
Mílíkì 15 bọ́ǹfìtà tí ò tó kọ́ pọ́n lébà náà.
Tí ò tó kọ́ pọ́n lébà náà.
Ó ní gbé síbẹ̀ yẹn.
Gbé síbẹ̀ yẹn.
Gbé gbé síbẹ̀ yẹn. Jí sórí tébù.
Ẹni tí ń fún ọ lóúnjẹ.
Àgbàyà.
Bẹ́ẹ̀ni.
Tó bá ṣe pé mẹ́rin mo lè kà tẹ́ gbọ́ yé jẹ́ nǹka kó yé yín.
Bẹ́ẹ̀ni.
Ẹ̀ẹ́n bó lọ wí.
وكن سمحا بما فيه الكفاية.
Níbi táwọn ibà bàrẹ̀ yẹn dé.
Bẹ́ẹ̀ni. Sallallahu.
Sẹ̀bẹ́ nìkan fẹ́ kí ànábì.
Ó fẹ́ kí ànábì.
Ń wá ń bọ̀.
Ń bọ̀.
Kì í kírun kò tí gbà sílám.
Etí gbà sílámù.
Ànábì kan dìde fún ni.
Ó bá dìde fún Jókòó lórí ẹni mi.
Ó ní jókòó lórí ẹni mi jókòó. Ojú àwọn èèyàn ojú àṣàbí ti korò. Ànábì náà fi èèyàn ńlá níbi títí ń bọ̀.
Èèyàn ńlá ni.
Ọ̀dọ̀ mi kí n sọ de yẹn yẹ̀yẹ́.
Bẹ́ẹ̀ni.
Ó láti mo tó báyìí.
Àti mo tó báyìí.
Ashhadu an la ilaha illallah.
Illallah.
Abẹ́ni ló tọ̀run mọ́sálásí.
Lọ tọ̀run mọ́sálásí.
Nábàlá wọn kò ànábì ẹ fọ́ ni.
Ẹ fọ́ ni.
Ẹ lè náà.
Ẹ lè náà.
Kò jọ mọ́sálásí lójú tiẹ̀ ìran wọn ò ní mọ́sálásí.
Bẹ́ẹ̀ni.
À á sẹ̀ sọ pé mọ́sálásí ni ni.
Ilé Ọlọ́run ni wọ́n tọ̀ síbẹ̀.
Ṣé mo ń communicate?
وكن سمحا بما فيه الكفاية.
Ọ̀bàlẹ̀ kéwú. Bọ́ọ̀ bá dà lálẹ́ wọ́n fi kù lé ọ ní ẹ̀yìn.
Ọlọ́run jẹ́ àárín pé.
فمن هاب الرجال تهيبوا.
Wọ́n máa.
ومن حقر الرجال فلن يهابا.
Híbà ká bàbàrà èèyàn jẹ̀mọ́.
Ká bàbàrà èèyàn.
Ká pàtàkì èèyàn.
Ká pàtàkì èèyàn.
Gbogbo ẹni kéwú àtẹ̀yìn àfa mi ní bá sọ̀rọ̀ lónìí.
Bẹ́ẹ̀ni.
Ẹ jẹ́ akọ́ bí ẹ ṣe pọ́n rẹ̀ nílé.
Ẹ jẹ́ akọ́. Ẹ jẹ́ akọ́.
Ìgbà míì qualification ẹ̀ lè fi jọ́ọ̀jì èèyàn gbà míì.
Bẹ́ẹ̀ni.
Ẹ lè qualify jùlọ.
Ẹ lè qualify jùlọ.
Ẹ lè ní certificate jùlọ ṣùgbọ́n náà lè gbòde fún jù yín lọ.
Ọlọ́run lè gbóde fún jù yín lọ.
Ẹ wàá mari ara yín papọ̀.
Bẹ́ẹ̀ni.
Ẹ wàá jọ gbẹlúga.
Ẹ jọ gbẹlúga.
Ṣé wọ́n ń gbọ́ mi?
Àwùkọ́ kọ́ mọ́ lọ.
Ṣé ń gbọ́? Àìmọye ọmọ kéwú tèmi ti kú olókọ gẹ.
Bẹ́ẹ̀ni. Ó ti Nínú ọmọ kéwú.
Nínú ọmọ tí mo kọ́. Wọ́n á tún máa dà pé. Irú àfáà yìí tó wọṣọ funfun yìí.
Àfáà yìí.
Ẹnà ọ̀rọ̀ ṣẹ̀ wọlé kéwú ni. Gáràjì lọ́dẹ ló ti wá kéwú.
Wọ́n á dúró ní àáfà.
Àfà.
Khalifa wa ní ìlànà ọmọ wa. Wọ́n ní àáfà yìí ti dàgbà.
Àfà yìí ti dàgbà.
Wọ́n ti níyàwó àtọmọ ẹgbẹ́ sẹ́ẹ̀ lè kéwú.
Sẹ́ẹ̀lì kéwú.
Ó láà lè faradà. Náà léèyàn ńlẹ̀ bó lẹ́sẹ̀ èèyàn máa kéwú bàbá yín ni o.
Bàbá yín nù.
Wàtẹ́ tọ́ bọ gàrí rẹ̀.
Bẹ́ẹ̀ni.
فمن هاب الرجال تهيبوا.
Wọ́n ní ẹ má gbowó lẹ o.
Láti gáràjì ọlọ́dẹ.
Láti gáràjì ọlọ́dẹ gbọ́dọ̀ Ọ̀ṣun sí Oǹdó lọ́hùn.
Lọ́nlọ́n.
Lọ́hùn lọ́hùn.
Ni mo wá ń ṣe ẹ̀kọ́ fún àtúbà ní pé ẹ wá àgbàlagbà ní o.
Ẹ wá o. Ẹ Ẹ má gbowó lẹ o.
Ẹ jùkú àfa. Bẹ́ẹ̀ tí gbà á.
Bẹ́ẹ̀ sì máa ń gbà á.
ومن
Ẹ má kàn sí o.
Wọ́n kàn sí.
حقر الرجال فلن يهابا.
Jẹ̀mọ́ ẹ̀ ní náà.
Naam.
Kódodo lẹ́yìn obìnrin náà mọ bàbá rárá yín.
Bẹ́ẹ̀ ni.
Obìnrin ti wọlé ọkọ ti bímọ méje.
Méje.
Ìyá Mutira, ìyá Sàyídá.
Ìyá Sàyídá.
Ẹ wá ń pè ló kọ tọmọ rẹ ti wà nílé ọkọ.
Tó ti wà nílé ọkọ.
Irú ìyá kò sí wo ni ọ.
Àbí ìyá kọ bú.
Tìyá lè yẹ̀yẹ́.
Àtìyá lè yẹ̀yẹ́.
Torí pé ọ̀fẹ́ kọ́ mọ̀ pé ju ìyàwó tí wọ́n fẹ́ lé ọ lọ. Ó sì ti bímọ ọ̀lẹ́ fún kọ́mọ rẹ pé wá ní o.
Wá ní o.
Ẹlẹ́nu gbọ̀ngbọ̀n ọbẹ̀ ti délẹ̀. Yóò wọ́ wọn náà nílẹ̀ tó rọ́ bàbàrà rẹ̀.
Ọ̀ bàbára rẹ̀.
Èèyàn máa bàbàrà èèyàn.
Bẹ́ẹ̀ ni.
Ẹ̀yin olówó ẹ̀ máa bàbàrà àfà. Torí pé ìran wọn Mọ́kà sẹ́yìn ìran wọn ju kẹ́lọ́ máa ran wọn túwó lọ́nà ni.
Túwó lọ́nà ni.
Kí ló tẹ́ bàbàrà àfà mọ́?
Àbí?
Àfà wá ní ó jẹnu rẹ lọ.
Ẹ mọ lọ jọ́sìn lọ́hùn.
Kí ló tẹ́ ní bàbàrà náà?
Kí ló dé? Kí ló dé?
Bàbá mo tún sọ ẹ̀yin lẹ bíà.
Ẹ̀yin lè bí a.
Àyàwó náà nù tẹ́ fẹ́.
Tẹ̀fẹ́.
Gbogbo wọn lẹ fẹ́ tẹ́ ń lé wa.
Bẹ́ẹ̀ ni.
فمن هاب الرجال.
Jẹ́mọ́ ẹni kí lẹ́lẹ́kejì.
Kí ni ẹlẹ́ẹ̀kejì?
Ta níìdì.
Ta nídìí.
Tí àwùjọ mímọ̀ tí ó fi dùn.
Tí ó fi dùn.
Alhayau. Ẹ jẹ́ á lè máa tijú ara wa.
Ẹ jẹ́ lè máa tijú ara wa.
Bẹ́ẹ̀ ni tijú fún mi kí n tijú fún ẹ.
Kí n tijú fún ọ.
Ká lè jọ máa dùn.
Ká lè jọ máa dùn.
Wọ́n kàn gbé máìkì fẹ́ lómi ọmọ kékeré lójú agbo.
Ọmọ kékeré.
Yóò sì pàjúdé bí òkú.
Bẹ́ẹ̀ ni.
Yóò sì máa yẹn kànyẹ́n káwọn èèyàn lọ. Ó ti pọ̀ jù.
Ó ti pọ̀ jù.
Wọ́n fẹ́ kó yí ọ bàbá tó ń pè láláìmọ̀kan yìí wọ́n bí ẹni tó lè ránṣẹ́ o.
Allahu akbar.
Nílé ilé tó ti lé wa ẹ̀ tẹ́ bá yà wọlé báyìí.
Ilé yìí. Tẹ̀yà wọlé báyìí.
Ọmọ pólì kan wá rẹ́ǹtì níbẹ̀. Ọlọ́run bá fọ̀run kẹ́yà tí jókòó tá ń bẹ̀.
Amina.
Ní bá ń sọ̀rọ̀.
Náà ń sọ̀rọ̀.
Ní bá ń ṣe pálapàla náà yí rédíò sókè.
Náà ń ṣe pálapàla.
Wọ́n ń ṣe wúwo. Ọmọ ẹni dákẹ́.
Wọ́n ń dalé láàmú. Ẹ dákẹ́.
Àwọn illiterate aláìmọ̀kan yìí.
Ẹ̀yin aláìmọ̀kan yìí.
Mọ̀mọ́ lèmi ò mọ̀ kan.
Èmi ò mọ̀kan.
Èmi nìkan pòfẹ́sọ̀ méje ni mo bí.
Méje ni mo bí.
Sọ lè kàwé débẹ̀ tó ikú tiẹ̀.
Tọ́ ikú ń tiẹ̀.
Ìwọ ND 10. HND 20 bó lọ wí.
إذا كنت لم تستحي.
Jẹ̀mọ́ gbogbo ẹ̀ tẹ́ ń ṣe tẹ́ ẹ lọ́n sáfà. Ẹlòmíín bẹ́ẹ̀ bí tẹ́ ẹ jòkó sí ó ti bí ẹ̀ tó lè rán ọ ní sẹ́tọ̀ mọ̀.
Tẹ́ jòkó sí. Bẹ́ẹ̀ ni.
Ẹlòmíín fọkọ́ họ̀ dílóko ó ti bí àfa ńláńlá.
Ó ti bí afa ńláńlá.
Òun ló gẹ fìlà bí ẹni tí yóò gbọ́n lójú agbo.
Ẹni tí ò gbọ́n lójú agbo.
Táwọn ọmọ rẹ bá jáde sí ọ, òógùn ó sì pa ọ.
Allahu akbar.
Jẹ́mọ́ ẹ̀ wá ní kíni o.
Naam.
Ẹni bá ti ní tìjú wọn ìmọ̀ bó ṣe mọ tí ó fi kú. Ayé ò ní tọpinpin rẹ.
Bẹ́ẹ̀ ni.
Wọn ní kì í kọjá yìí ẹ̀ tẹ́lẹ̀.
Èyí kọjá yìí rẹ̀ tẹ́lẹ̀.
Kí lè ń wá kánpa rẹ̀?
Kí lẹ̀ ń wá pàǹkà
Tẹ́ bá rẹ̀ ń tẹ́ létí ẹ̀ mú kò ní tìjú ni.
Èyí ní tìjú ni.
Náà.
فاصنع بكل ما.
Ìtìjú yìí.
Ìtìjú yìí.
Ó pín sọ́nà mẹ́ta.
Ó pín sọ́nà mẹ́ta.
Àwọn tó ga ẹ̀yìn ẹ̀ tìjú wọn.
Ẹ tìjú wọn.
Ẹ jábọ̀ wọn tó ga ẹ dákun. Kò sẹ́ni ó mọ̀ sí tá a fọlọ́hún.
Àfọlọ́hún.
Àwọn tẹ̀ wá jọ jẹ́gbẹ́ náà tìjú ara yín.
Ẹ tìjú ara yín.
Tó bá dá àyè tẹ̀ yín ẹgbẹ́ gan ẹ nífẹ̀ẹ́ lè pera yín ló kọ mọ́. Aláàjì ṣe wà dáadáa. Ìwò wàá mọ̀ yàn án dápè.
Ọmọ yẹn dápè.
Gbogbo ọ̀rẹ́ mi lè pè hàn ló kọ.
Bẹ́ẹ̀ ni.
Ìkọ́ tó bá lèmi náà lè mọ́ mú. Ẹlòmíì náà ti di bank manager.
Bẹ́ẹ̀ ni. Ọ̀nà dọ̀gá láyé wọn.
Ẹlòmíì ti di director.
Director.
CEO lójókòó lẹ́yìn mi. Mọ̀búrúk iléeṣẹ́ rẹ̀ ló ní nǹkan ẹ̀.
Bẹ́ẹ̀ ni.
A sì jọ ń pọ́nra wá lé.
Àbí kí lọ jẹ́?
Kí ló jẹ́?
Ọ̀tẹ̀ wàá wọ́sọ̀ kí lọ ń ké ń tiẹ̀ tọ́.
إذا كنت لم تستحي فاصنع بكل ما تحب وكل الخير عنك فناء.
Ọ̀ ní tìjú. Máa ṣe tó bá wù. Tuhibbu. Ṣe tó ṣe gbogbo tí ń jóore ànkàfà náà tó o bá ti kù láti máa ṣe bí wèrè oore ò ní jẹ́ tiẹ̀.
Ṣe tó ṣe. Àti máa ṣe bí wèrè. Èyí ní jẹ́ tiẹ̀.
Ńlẹ̀ ń gbọ́ lálẹ́ yìí.
Àkọ́kọ́ mọ́ lọ.
Ẹ jọ gbogbo wa ní ń bá sọ̀rọ̀.
Gbogbo wa.
Ẹ jẹ́ àtijú ara wa.
Ẹja tijú ara wa.
Ẹ jẹ́ àtijú ara wa.
Ẹja tijú ara wa.
Àti ń fa aṣọ ya lára mímọ̀.
Àti ń fàyà.
Ọlọ́mọdé àṣírí mọ̀ ọ́ tú.
Amina.
Ẹ ṣe àmì.
Amina.
Ọlọ́mọdé àṣírí mọ̀ ọ́ tú.
Amina.
Ṣètọ́n tó fẹ́ wọlé mímọ́ Ọlọ́run bá lè jáde.
Amina.
Ẹ bá ṣe àmì kò dáa.
Amina.
Ìṣubú àfa kan ìṣubú àgbáyé ni.
Allah.
Yẹ̀yẹ́ àfa kan yẹ̀yẹ́ Islam ni.
Ẹ̀yẹ Islam ni.
Ẹ já mọ̀ bẹ́ẹ̀. Ẹ má jà túnṣọ lára ara wa mọ́. N ti ń gbénu kálukú tí fi ń bínú di ẹja lọ tì mọ́lẹ̀.
Ẹja lọ tì mọ́lẹ̀.
Tó náà ti ọmọ kéèké ń kọ̀tàn.
Wọ́n kọ́
Tá a bá lọ tán kí n ta dá ló mọ́ dọ̀ràn.
Kó má dọ̀ràn.
تحب وكل الخير عنك فناء.
Ẹ bí mi kékeré tún ní lálẹ́ yìí.
Kí tó ni?
Àlàáfù bàbá ńlá àmà ní kọ́ni lámójúkú o.
Kọ́lé lámójúkú o.
Gbogbo ẹ̀dá tí ò bá ti lámójúkú o kò mọ̀ ń pa.
Èè mọ nǹkan kan.
Yóò tẹ́ kó tó kú.
Yóò tẹ́ kó tó kú.
Bàbá ẹnìkan ó sọ ọ̀rọ̀ páànù ọ̀rọ̀ sí mi jọ kan. Ó pọ̀ jù.
Ó pọ̀ jù.
Àwa pàdé lẹ́sẹ̀ ògbèjì.
Lẹ́sẹ̀ ògbèjì.
Kò wá mẹ̀dá tó lọ dàbí kémi yìí gbẹ̀sán.
Ọlọ́run dá.
Wà ní bàbá imam ẹ má bínú jẹ ẹkùn nùwé kìnìún nùwé ló ṣe tọ́ bọ̀ lójú.
Ló ṣe tọ́ bọ̀ lójú.
Ṣùgbọ́n tó bá jókòó tá a lè tọ́ bọ̀ lójú.
A lè tọ́ bọ̀ lójú.
Sẹ́mọ̀ túmọ̀ rẹ̀ ẹ̀ síbi tí mo ti bú yín. N lè bú yín nísìnyí wọn.
N lè bú yín lójú ara yín.
Mo sì bá a lọ́wọ́ ní yẹ sọ̀rọ̀ mi ọ̀kárẹ̀.
Ọ̀kárẹ̀ ọ̀kárẹ̀.
Tabalẹ̀ yẹn ṣe àní foríjì. Ẹ̀sìn táyọ̀ lè fi bí atẹ́ ti dà á pọ̀ mọ́ lọ́hùn kọ́.
Allahu akbar.
Pé a lè sọ pa a lè jàre rẹ ìwọ ọ̀nà ọlọ́run.
Allah.
Bó láti bọ́m̀bì eyín o.
Bó láti bọ́m̀bì eyín o.
Bàbá ńlẹ̀ èpè. Kò wá sẹ́ni ó ga tí wọ́n ti dàpọ̀ mọ́ lọ́run rí.
Allahu akbar.
Wọ́n lọ́ọ́ bẹ̀ lọ́n kó yọ ọ́ kó mójú kó mbẹ́.
Kó mójú kó mbẹ́.
Bẹ́ẹ̀ ni.
Naam.
Bó lẹ́ni tó ga ò tí sẹ̀.
Ó ní o ti sẹ̀.
Ọmọléèwé tẹnìkan ti ń nọ́ọ̀sì bọ̀ látijọ́ yìí.
Ẹ̀ tí ń rí bọ̀.
Tí ń rí bọ̀ sanwó skul rẹ̀. Wọ́n jọ ń jẹ indomie ni.
Jọ ń jẹ indomie.
Àgbà àyà lọ́ba rè lẹ́yìn rẹ̀.
Bẹ́ẹ̀ni.
Yóò àforíjì hàn.
Lọ jágbà.
Wọ́n tún á mú lọ bí wedding wọn. Wọ́n tún mú ẹ̀jẹ̀ gbẹ́ lọ wọ́n sunkún.
Bẹ́ẹ̀ni.
Ẹnu rẹ̀ ò rán oúnjẹ. Sáàmọ̀jù orójú rẹ̀.
Wọ́n jẹ́ orójú rẹ̀.
Wọn náà tó yàwó ní tẹ́lẹ̀ ọ̀yájú ni ọ́.
Ó wá kí nǹkan rẹ̀ báyìí, ó bá tán tó káàbọ̀ lọ́wọ́ ní tán kúnlẹ̀ iwájú rẹ̀.
Òyì kọ́.
Òyì bá kọ́fà, ó yà padà lé.
Akọ ọba rọ́ọ̀lù. Àṣé.
Naam.
Bọ́lá tí ń mójú kúrò fáwa.
Fáwa.
Gbogbo wa ni mo sọ.
Naam.
Torí gbà tí ìjì dé kò sáfà tí o fẹ́ kọlu ra wọn tán.
Allahu akbar.
Bọ́ kọlu yẹn bí wọ́n kọlu ọ ni kò sọ́kọ̀ tí ò ní rún. Ọlọ́gbá mọ́tò wa gbọ́ ọ̀nà ẹ̀jọ̀ rún bì kan ni.
Ẹ̀jọ̀ rún bì kan ni.
Ẹ wá jẹ́ àpàdà sínú kúzùlà àfùwà.
Khudhil afwa wa amur bil urfi kama.
Ká padà.
Ká padà.
Kíní kan bẹ tí ò yé wa.
Tí ò yé wa.
Jẹ̀mọ́ ẹni kíni.
Kíni.
Níjọ́ tani tí èké bá fẹ́ lájà tó kéwú. Gbogbo tẹ́ ti sọ tó ti dùn.
Tó ti dùn.
Àdé tó tán.
Tó tán.
Ẹ̀rọ àwọn àfa àgbàlódé.
Bẹ́ẹ̀ni.
Kò tó sọ bẹ́ẹ̀ sí à.
Ètò sọ.
Ìjáde ló fún l'opportunity àti ṣe kíni.
Àti sọ.
Àti máa gbọ̀ngbọ̀ngbọ̀ngbẹ̀nu àfa. Jẹ̀mọ́ ẹ̀ dá mi lóhùn.
Àkọ́kọ́ lọ.
Tó bá ti wá pín ẹran kìnìún sáwọ́ ọwọ́ òkété wọn ò ti pín.
Àbí sọ́wọ́ òkété ni.
Wọ́n fẹ́ pín ẹran kìnìún sókété wọn ò pè kalẹ̀ kó wá pín.
Àbí.
Àwọn àfáà ní kìnìún. Níjọ́ tí wọ́n ti ń gbé alọ wájú chairman kan tí ò gbalẹ̀ kí ó kọjá.
Tí ò gbalẹ̀ kí ó kọjá.
Kìnìún ti dẹrùn òkété nù.
Ti dẹrùn òkété nù.
أمرت وأعرض عن الجاهلين.
Jẹ́mọ́ ẹ̀ tún ní kíni.
Kí tún ni?
Ẹ̀ dàmí lóhùn dáadáa.
Kí tún ni?
Alhurma takrim, ká fúnra wa ní bọ̀wọ̀.
Ká fúnra ní ìbọ̀wọ̀.
Ètò ìbò kọ́ sọ ti o ti kọ́va rẹ̀.
Naam.
Ká bọ̀wọ̀ ara wa.
Ká bọ̀wọ̀ ara wa.
Bí ká fẹ́ la àdúgbò kan nísìn, ká pe àfa ńlá tó wà ń bẹ̀.
Tó wà ń bẹ̀.
Àgbàlagbà ni wọ́n á ṣe wá sí ládùúgbò yín o.
Ládùúgbò yín o.
Èmi á máa ṣe yín o.
Bẹ́ẹ̀ni.
Kò sílùú tí mo wọ̀ tí ní pè mọ́ mú bẹ̀. Tí n bá lọ ṣe wá sí ládùúgbò kan tí wọ́n pe àfa bẹ̀, wọ́n wà ní kí ló ṣe fún yín?
Ládùúgbò kan. Kí ló ṣe fún
Ẹ lọ sọ fún kó pè mí. Àfa yín ló tó mi gbà lálejò. Ẹ ló wọ́n pè mí ládùúgbò yín, mo sì fẹ́ kájọ jókòó ni.
Fẹ́ kájọ jòkó.
Jẹ̀mọ́ ẹ dákun sí bá jọ jẹ ló dùn.
Bẹ́ẹ̀ni.
Kí ló ṣe ọ́ tọ́sáfẹ́ máa wú lápò ní tiẹ̀.
Kí ló ṣe ọ́?
Yóò yà lábẹ́.
Yóò yà lábẹ́. Yóò jò lábẹ́.
Ṣé ń tá mu lọ lé lórí làwa ni àbí tọ́lọ́mọba ní kó fún wa?
Àbí tọ́lọ́mọba ní kan fún wa.
Kí ni pírọ́lẹ́mù ẹ̀yìn àfa?
Kí ni wàhálà ẹ̀? Kí ni
Wọn ò dá mi lóhùn mọ́. Kí tún ni?
Kí tún ni?
Tí máa lò lè hádà. Ìmọ̀ tó ju ìmọ̀ lọ ní ká lè láfaradà fúnra wa.
Láfaradà fúnra wa.
Bàbá njọ́ tẹ̀ bá ń bínú kò yẹ kémi ò bí. Torí tí n bá ń bí ẹ̀yin náà ò ní bí.
Ẹ̀yin náà ní bí.
N tó da ọ̀pọ̀lọpọ̀ nǹkan rú ni pé èèyàn méjì ń bínú lẹ́ẹ̀kan náà.
Lẹ́ẹ̀kan náà papọ̀.
A lè manage ara wa. A lè tolerate ara wa.
Bẹ́ẹ̀ni.
Tolerance ò sí àtọ̀.
A lè faradà ara wa.
Ihtimal ihtimalu al-hadha. Ká fara dára wa.
Ká faradà ara wa.
Njọ́ nìkan fẹ́ fẹnu gún ajánásì ńláńlá ẹ̀. Wọ́n ní kí ni Mùsùlùmí mọ̀? Takun kí ló máa ń tiẹ̀? Ó sì ń kọ́ kó má ra bàtà tí ò dáa ni o. Ló bá ra bàtà. Kì í dẹnu géètì.
Bẹ́ẹ̀ni. Awo òkè ó yọ lọ́tọ̀.
Ó yọ lọ́tọ̀.
Ìtẹ̀lẹ́ náà yọ lọ́tọ̀.
Ó sì wúyọ. Kó náà wàá bẹ́ wulẹ̀.
Kó náà bẹ́ wulẹ̀.
Kó ló ń fẹ́ jà wọn náà ẹ̀wà jáná sí àgbáyé.
Ẹ̀wà jáná sí àgbáyé.
Àyè bẹ́ẹ̀ kọ́ ni ni.
Bẹ́ẹ̀ni.
Àìnífaradà àmọ́mọ́yàn gbé àwòrán wèrè wọ̀.
Allahu Akbar. Parí ló kọ́ dà.
Ayé ni máa provoke èèyàn.
Ayé ni máa dá yẹn láàmú.
Wọ́n fẹ́ dá ọ láàmú. Sọ nígbà tó dúró tí ọ náà lọ ń sí èrè. Ṣáàjì ó bá tiẹ̀ lọ.
Yóò bá tiẹ̀ lọ. Yóò bá tiẹ̀ lọ.
Àbí? Báyé ṣe tó yìí.
Báyé ṣe tó
Ta ló provoke èèyàn tó lọ́kadà? Kò sí.
Kò sí.
Kò sí ní ayé.
Èsì láyé yìí.
Àwọn nùbẹ̀ yẹn wọ́n ń gbọ́ mi.
Wọ́n ń gbọ́.
Òun ni ó ní overtake lọ́nà tí ò da.
Lọ́nà tí ò da.
Yóò tún ayọ̀ jẹ́ ńlẹ̀ olówó ńlẹ̀ olówó olówó ńlẹ̀ ọ̀rá títì.
Olówó. Àbí olówó ọ̀gán.
Olówó àgàdò olòsì kíníngùn tata kùkù yóò máa kọ̀ndẹ́mù rẹ̀.
Kíníngùn. Bẹ́ẹ̀ni.
Tó o bá ti lè páàkì báyìí wọ́n ti gbé kámẹ́rà lọ.
Àbí.
Èyí ni bí ìmáàmù mọ́ṣáláṣí ní ṣe ń bọ́ lọ́kadà dì mọ́ náà ti ń ya ọlọ́pàá ti ń gbowó.
Bẹ́ẹ̀ni.
Ẹ tẹ̀lé mi ni wọn ní yàwó Allahu akibaru.
Ìwọ tó ń sọ tẹ́lẹ̀.
وليس يسود المرء إلا بحلمه.
Illa bihilmihi.
إلا بحلمه على قومه والصفح عن كل مذنب.
Ó dà èmi tí mo dúró yìí.
Naam.
Ẹ jẹ́ n sọ fún lónìí ní kíni.
Kíni.
Njọ́ tí wọ́n fẹ́ provoke mi nílẹ̀.
Nílẹ̀ yìí.
Tí wọ́n fẹ́ kí ni rẹ́kọ̀dù tí o sì tọ́lọ́ ń yẹ lórí mi.
Alhamdulillah.
Bàbá àgbàlagbà kan ló kú onídàkọ̀ ẹ̀. Kábíyèsí wa ní kí n lọ kírun sí la. Ha èmi fa Muyideen. Bí mo ṣe bọ́ wájú báyìí jẹ́ kí n kábàárà lè mọ́ mo sì ń bọ̀ ju ojú ó kàn tì mí ni. Ló dé bọ́ wájú kí n kírun fún Wá tó lẹ́yìn rẹ̀.
Ẹ bọ́ wájú kí n kírun lẹ́yìn.
Mo ṣúọ̀ kò kéwú jálẹ̀. Lakọ ó kẹsẹ̀ wúriwúri. Salamu aleykum aleykum. Mo ní sèmi kọ́ lọ́nà láti forí jìn òkú ni.
Àbí.
Bẹ́ẹ̀ kì bẹ́ẹ̀ mi náà kí kò ti rí ìyọnu Ọlọ́run ni.
Kò ti rí ìyọnu Ọlọ́run.
Èmi nìyẹn o. Àwọn rijal ọmọ kan tó sì bá mi lọ lé ní 40 níjọ náà.
Níjọ́ náà.
Wọ́n ń jẹ ẹsẹ̀ mọ́lẹ̀ ló bá di 12:30 lóru.
Lóru.
Fíàm ọkọ rẹ bá dé.
Tó bá dé.
Ha, ó ní dákun.
Ẹ dákun.
Mo ní àṣìbá àti kírun kí ló tún dé?
Tó bá ti kírun kí ló tún dé?
Ó ní lágbájá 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 náà ní kí n wá taari rẹ̀.
Náà ni wọ́n á taari rẹ̀.
Wọ́n ti wá sẹ́ẹ̀tì kámẹ́rà.
Wọ́n ti múra kalẹ̀.
Wọ́n fẹ́ kọ́ bínú kó ní èyí ni bí wọ́n fà sí ń dì mú.
Tó ń jà Òkú lára.
Nítorí pa kírun sí i. Ẹ wo sùúrù ṣẹ́jú kan, ẹ wo bó ṣe yọ mí lọ́fìn.
Allahu Akbar.
Èyí tó wá kéré.
Ó kéré.
Lọ́nà lámọdé mẹ́ngbà wọn lọ kírun. Ẹ àáfàá kan tí wọn ò pè ládùúgbò.
Tí wọn ò pè ládùúgbò.
Ló bá sùn lé òkú mọ́lẹ̀.
Ẹ kì í sọmọ lóòkú o.
Kì í sọmọ lóòkú fa.
Kì í sọmọ lóòkú o.
Síbí wọ́n náà lẹ tẹ̀lé mi.
Bẹ́ẹ̀ni.
Ló bá bẹ̀rẹ̀ làásìgbò yìí. Ọmọ lóòkú wa ni wá. Ṣé ìyá rẹ̀ ló kú ni?
Àbí?
Ó ní wọ́n yan alájà jẹ ni.
Sáà mọ́ rí ni. Wọ́n sì ti alájà ni.
وليس يسود المرء إلا بحلمه.
Èmi nìyẹn. Èmi ẹ lójú rí tó orí tó tó ọmọ lókun náà wá gbé ó wá wà mọ́ òkú.
Ó wá wà mọ́kù.
Wọ́n á fọ́ lẹ́rẹ́ pé tó àṣà ni kírun sí ọ̀la ọtí ìkú.
Tó. Ọtí ìkú ń tiẹ̀.
Gbola tún já sí ajá síbi tí ò sí. Ọmọ lókun wá gbé.
Wọ́n gbé.
Wọ́n wá gbé lọ yìí. Nítorí wọ́n ta kírun tẹ́ ó ní wọn nù wọ́n ní sí. Àṣà ti kírun bá bọ́nú ọkọ̀.
Àṣà ti kírun.
Ẹ ó fẹ́ provoke mi. Ẹ tẹ̀lé mi. Ẹ tì má lùnú. Wọn ò ní rí tiẹ̀.
Wọn ò ní rí tiẹ̀.
Ìbá ní sùúrù àgbàlagbà là ń pè é.
Àgbàlagbà là ń pè é.
Àwọn tí ògún máa fẹnu gún mi.
Allahu Akbar.
Abẹ́ni tí mo kí bíi tèmi. Mo fẹ́ lè kí rà. Mo bá wáyé dà. Mo bá kí mo bá ní. Mo ìdí ni yóò bá yá rẹ̀. Lówó dé níbẹ̀ yẹn. Ẹni tí mo kí.
Lówó dé níbẹ̀. Bẹ́ẹ̀ni.
Tí mo pọ́nlé.
Pẹ̀lú àpọ́nlé àtọ̀.
Pẹ̀lú àpọ́nlé. N ò mọ̀ pé kò sí ní péèjì kan pẹ̀lú mi.
Bẹ́ẹ̀ni.
Yóò da fún yín bàbá àmúmọ́ra ńlá. Kínkín nùnú tí mo lè sọ.
Kínkín nù.
Tọ́ba ní ọ̀fà kàm ọ̀fà kàm. Mo mọ̀ mọ̀ pera mi pé kí ni gbà mí kí lu yóò bàjẹ́. Ẹni torí kí ni?
Torí kí ni?
Ẹ tó bá ní nǹkan jẹ́sẹ́lé ní. Tó ní olùgbìjà ó di mélòó?
Ó di méjì.
Tó lákọ̀ọ́yà ó di mélòó?
Ó di mẹ́ta.
Kó má bínú o.
Kó má bínú o. Kó má bínú.
Tó bá bínú ayé ó bàjẹ́ lórí rẹ̀.
Ayé ó bàjẹ́ lórí ẹ̀.
على قومه والصفح عن كل مذنب.
Kéèyàn láfaradà.
Kéèyàn láfaradà.
Gbogbo mùsíbà wọn fẹnu gún mi, wọ́n ya mí jẹ, ìjà lóde lórí dòwe.
Wọ́n fẹnu gún mi, wọ́n ya mí jẹ.
Kíkálukú ó gbà pé bí ò bá sí jà kò lè sí sọkúsọ.
Èlé sísọkúsọ.
Ìjà ní bí àrífín, ìjà ní bí ọ̀rọ̀ àsọjù, ìjà ní bí èpè.
Ní bí àrífín. Ọ̀rọ̀ àsọjù. Ní bí èpè.
Tọ́lọ́mbà ti àrẹ́sìtì èṣù kálukú ó padà bẹ́ra wọn.
Allahu Akbar.
Sàlù bọ́ọ̀bù mi àbótó.
Àbùkọ́ kọ́mọ́lọ́.
Torí lọ́ ń gbìn kìí o. Mabruk káàbọ̀ Àbújá mo rí ọ pẹ̀lú ẹ̀. Àlùwàfáàù ọba alékéwú ẹ gbọ́ wọ́n tí mò ń tú lálẹ́ yìí ni kí ni al-ilmul akbar.
Na'am.
Àdéhùn gbọ́dọ̀ mọ́ ẹbẹ kájọ pé ìwọ̀ ká pé àdéhùn pẹ̀lú ara wa.
Kájọ pé ìwọ̀. Ká pé àdéhùn pẹ̀lú ara wa.
Ẹlẹ́dẹ̀ẹ́n bí kí ni?
Àdéhùn bí kíni?
Ẹnìkan ti dálé kílẹ̀ síbí. Tí n bá fẹ́ pé àdéhùn mímọ̀ kò yẹ kí n dálẹ̀ ńlẹ̀ kejì.
Mímọ̀. Bẹ́ẹ̀ni.
Ọlọ́tẹ̀nu.
Ọlọ́tẹ̀nu.
Ọba filẹ̀ pẹ̀lú àdúgbò. Àdéhùn ni ò wá símọ́ lónìí ní mọ́sálásí láti bí mẹ́ta wá tò.
Ó tò.
Kò sílé tó là wọ́n láàrin. Ẹnìkan náà aláàpá ẹnìkan náà rọ̀bá náà ọlọ́kàn ẹ wá sí òun kí.
Ẹ sì rún kí. Ẹ da jàmá láàmú. Onímọ̀ yìí tí ó tẹ̀lé ń bẹ.
Mo tó bí ọ̀tẹ̀ ní àdúgbò mi ni pé ẹ lọ fún àáfàá abẹ lọ́rùn.
Ládùúgbò mi. Ẹ lọ fún lọ́rùn.
Ìbá má rí bẹ́ẹ̀.
Wọ́n ṣe máa change kitchen sí mọ́ṣáláṣí.
Àbí mọ́ṣáláṣí Jímọ̀ wa kọjú síra wọn.
Wa kọjú síra wọn, útúbà wa ń kọlura wọn.
Kọlura wọn.
Ṣé n tẹ́ ìjọsọ ni pé ẹ máa dára yín?
Ẹ máa dára yín sáde yín nù.
Àdéhùn gbọ́dọ̀ máa bẹ́ẹ̀.
Ó gbọ́dọ̀ máa bẹ́ẹ̀.
Nǹkan ẹ̀yọ̀ kan tó bá ti lè wùyàn tó pọ̀, èṣù ó lọ́wọ́ sí i.
Tó wùyàn tó pọ̀. Bẹ́ẹ̀ ni.
N ló bí kó ń bẹ̀.
Kò mẹ́.
Ìwọ nìkan ni mọ́ṣáláṣí mi tí mo ti bà kalẹ̀.
Àbí aláṣejù ni ọ́.
Aláṣejù ni ọ̀sìn bọ́ọ̀ tún kíkan bí ọ̀tún kíkan bí ọ̀kéré sí nọ́mbà kó ń bẹ̀, mọ́ṣáláṣí mi ni.
Ọ̀kéré sí nọ́mbà.
Nígbà tó ti kíní ìlú yẹn dé, kílò kan ìlú yẹn òrùn rẹ bó lọ wí jẹrẹ.
على قومه والصفح عن كل مذنب.
Bàbá, mò ń ka ìmọ̀ tó ga lálẹ́ yà bí.
Tó ga lálẹ́ yìí.
Gbogbo tí mo wí, ọba àlè fẹsẹ̀ sọ lárúbáwá, kò sí tọ́lẹ̀ wò ó mọ̀ tó ọba tí mọ̀ tí mo sọ yìí.
Tọ́ mọ́.
Ọlá mímú ò ní sí fúlùwẹ̀.
Allahu akbar.
Bàbá, ayé bẹ́ẹ̀ kọ́ kò máa ń pa jẹ́mọ́ ẹ̀ tún ní kíntìn.
Kẹ́tọ́ ni.
Mudaratu nas, ọ wà lè yiri àwọn èèyàn wọ́ ọ mọ̀ ṣe sí wọn.
Wọ́n mọ̀ sí sí wọn.
Ẹlòmíín bẹ, àwàdà ló fẹ́ kọ́ bá ń ṣe.
Àwàdà ló fẹ́.
Tẹ́ẹ̀fì sọ̀rẹ́ máa fẹ́ yín lọ́dọ̀ rẹ̀.
Máa fẹ́ yín lọ́dọ̀ rẹ̀.
Ẹlòmíín bẹ gbọ́dọ̀ rẹ́rìn ju yóò lọ sí yẹ̀yẹ́.
Yóò lọ sí yẹ̀yẹ́.
Wáyìn rẹ̀ ro níbẹ̀.
Wáyìn rẹ̀ ro.
Yes.
Ẹlòmíì ò gbọ́dọ̀ wọ́sẹ̀ ńlẹ̀.
Ọ sọ́dí àwọn èèyàn Yasọ́ládòye, ọ máa folúkálùkù ní tó ṣe kíni.
Ní tó fẹ́.
Tó fẹ́.
Ní tó fẹ́.
So that kò fi ní sí kíni jẹ̀mọ́.
Kò ní sí wàhálà.
Kò fi ní sí wàhálà. Mo mọ tí mo ti fẹ́ nísìn. Òun lẹlòmíì tẹ bá gbé lọ́kọ̀, kò mọ ṣẹṣẹ tó ní mọ́tò.
Tó ní ọkọ̀.
Tó bá gbé, hello àǹtí, àti sí báyìí, ẹ̀ tẹ sẹ́ǹdì ẹ̀ ọlọ́kọ̀ wa, èmi pariwo báyìí.
Ní pariwo báyìí.
Àti gbéra yóò sọ̀rọ̀ sólè lọ́wọ́ nù o.
Ẹ bí wọn ò pé yóò pè.
Yóò pè, yóò máa ṣe bí wèrè.
Àwọn gbé fóònù.
Tó bá ti wá wọ̀lú, èyí tá a là ní dé àti dé o, ire la kò lọ́nà ló jí apẹ́, yóò máa náwó bí wèrè nù ọkọ̀.
Àti dé o.
Ìṣesí kan gbọ́dọ̀ mọ mo mọ tí mùsùlùmí fẹ́ bó ṣe wà ẹ́.
Bẹ́ẹ̀ni.
Wọ́n sì mọ tí mo fẹ́. Nítorí wọ́n fẹ́ kí n ètì láyé kó mọ jiyàn bí jí bá wà.
Kó máa jiyàn.
Èmi jiyàn bẹ́ẹ̀ ṣe ń wò mí. Èmi àti níyàn jíjà àlẹ́ sọ̀rẹ́.
A lè sọ̀rẹ́.
Ìgbà tẹ́ bá jiyàn ìṣẹ́jú 15 ẹ̀ di ọ̀tá.
Ẹ dọ̀tá.
Torí ẹ̀ sí ní péjì kan náà nù.
Bẹ́ẹ̀ni.
Kẹ́ máa jà lókù.
Kẹ́ máa jà lókù.
Ìyàn bọ́ọ̀lù.
Ìyàn bọ́ọ̀lù fà.
Náà tí a sáyẹn nìkan ní $20 billion.
Dollars.
Níbi òtún ọ̀tọ̀ ọ̀rọ̀ owó ra fufu.
Ẹ.
Ọ̀wá ń ta àga nípa nínú yàrá rẹ̀. Sẹ́yìn àtọ́ òbínú gbá pọ́ọ̀tù ọbẹ̀ nípa kò wá rẹ̀rẹ̀ jẹ́ ń sùn wá.
Bẹ́ẹ̀ni.
Nǹkan mà sí ọ.
Ẹ ó ná na Man U.
Mẹ́wàá sí ọ.
Ẹ wá sí ọ.
Kí n pírọ́blẹ́mù rẹ.
Kí n wàhálà ẹ̀.
Gbogbo òṣèlú tẹ́ ń fẹ́ káàkiri ta ẹ̀. Ṣé ìyẹn jíjà yẹ̀ wọ?
So yẹ ọ́. So yẹ ọ́.
Ẹ̀ dá sọ́rọ̀ tó ṣe pé wọ́n ń fi bílíọ̀nù wẹ̀.
Wọ́n fi ń wẹ̀.
Wọ́n làwọn ń jà, wọ́n ń fọmọ fúnra wọn.
Wọ́n fúnra wọn.
Wọ́n làwọn ń jà, àná ń lọ sí bàbá ìyàwó tí wọ́n sì sí pátì kan náà.
Bàbá ìyàwó. Wọ́n sínú ẹgbẹ́ kan náà.
Iléeṣẹ́ ti dà wọ́n pọ̀. Tọ́wọ́n kìnnì kan kó àwọn náà lára wọn.
Àwọn lára ara wọn.
Kìnnì kan kìnnì kan lára wọn tí wọ́n jọ ń dá iléeṣẹ́ lẹ̀, wọn ò jà débi kí wọ́n pín iléeṣẹ́ o.
Wọn ò jà débẹ̀ Wọ́n fẹ́ pín Nàìjíríà.
Àmọ́ fẹ́ pín Nàìjíríà. Ibi tí wọ́n ti ń rówó wọn ò pín.
Wọn ò pín. Wọn ò pín. Wọn ò jẹ́ ó débẹ̀ wọn.
Àbí bára wọn lọ lóyìnbó wọn ó tẹ̀lé lọ.
Wọ́n tẹ̀lé lọ.
Pẹ̀lú jẹ́ẹ̀tì ara wọn. Ìwọ kẹ̀dẹ̀ ní olórí ènìyàn ọ̀ lówó ọ̀kadà.
Ọ̀ lówó ọ̀kadà.
Àwọn náà ti wá mẹ́wàá mi. Tájí kan bẹ̀rẹ̀ kíní kan àti èbúté tá bẹ̀rẹ̀ dáradára. Bá ti jáde, bàbá bàbá ń bọ̀.
Bàbá bọ̀.
Wọ́n ti mọ̀ pé wọ́n ti mọ̀ tí mo fẹ́ lima sì ra ó máa fà á yà. Mo sì gbọ́ gbogbo tí wọ́n sọ nǹkan pé wọ́n àtún ẹ̀ka ìwọ lọ́ba ẹ̀ túyàn kánú.
Ìwọ lọ báyìí.
Ẹ̀kejì tí ò bá mi láàmú àmọ́ mọ̀ ń gba kádàrá rẹ̀ ní ká má ti sìnkú lọ́fà tá à ń lè kó kẹ́ntì gbé tí mo hàn rún ó ní yé kí ni ń sí ọ.
Kí ni sí ọ?
Ẹni tí wàá máa ń ṣe báyìí ti mọ̀ kò yá wọnú ọkọ̀ mi mọ́.
Ẹ ó yà sá lọ.
Ó yà sá lọ torí mi mọ̀ dáná ẹ̀bẹ̀ wàá ní mọ̀ pé kó o bá sùn.
Kí wọ́n bá sùn.
Ẹni torí kí ni?
Torí kí ni?
Gbogbo tó wá ti báyẹn lójú oorun ó ti dé balẹ̀ kìámà náà.
Allahu Akbar.
على قومه والصفح عن كل مذنب.
Jama.
Na'am.
Àfààní olówó ni jama ni.
Olówó ni jàmá ni.
Ẹja sọ́ọ̀dì àtàbà ń bá ṣe Ohun tí yóò máa dùn ká má ṣe kí ni?
Ká má ṣe bẹ́ẹ̀.
Ká má ṣe é. Bàbá ẹ tí wàá ti máa ṣe ti ń dùn yàn ọ̀tá lẹ̀ ṣe káyà yé bá.
Tẹ́lẹ̀ sí kan ayé báwọn.
Ẹ gbọ́n tí mo wí.
Àbùkọ ọkọ mọ́ lọ.
Tó o bá ti ṣe kèfèrí tó o ṣe wèrè kó lè bọ́ sí.
Bẹ́ẹ̀ ni.
Kí ló wà ṣebí ń tọ́ fẹ́ ni? Àyè bẹ́ẹ̀ kọ́.
Bẹ́ẹ̀ ni.
Kò sí jàmáà tó pè mí lónìí gbogbo ohun tí a bá ń ṣe tí o bá ti tako Islam nínú ànáwó rẹ̀ sí. Mo mọ kíkí tẹ́ni kọ̀ọ̀kan fẹ́ dédé ẹ̀ ní kí ọ.
Bẹ́ẹ̀ ni.
Tí wọ́n tún débò míì kíkí wọn tí o bá ti ta kẹ̀sìn ní ìsìnkíni kálí bá aráàyè bọ́lọ̀ dáadáa.
Láàfún ọ. Láàfún ọ náà.
Àwọn àyè kan bẹ ọ́ dọ́pù ìpinnu rẹ láti géènì ẹlòmíì ni.
Bẹ́ẹ̀ ni. Ó gbé tiẹ̀ kalẹ̀.
Ẹ dá mi lóhùn.
Ọlọ́jà.
ودارهم في دارهم.
Látọ̀sí ní nasa bí nafsik máa ń wọn àwọn èèyàn pẹ̀lú ẹ̀mí rẹ̀.
Pẹ̀lú ẹ̀mí rẹ̀.
Bọ́ọ̀ tí rí má fi jọ́ọ̀jì ẹlòmíì.
Bẹ́ẹ̀ ni.
Ẹ̀ rí bákan náà.
Ẹ̀rí bákan náà.
وأرضهم في أرضهم.
Bẹ́ẹ̀ ni gbé àwọn èèyàn yẹ̀ wò.
Gbé wọn yẹ̀ wò.
Bàbá gbọ́dọ̀ máa ń tẹ́ fẹ́ báyìí káwọn bá jà.
Yẹ̀ wò. Káwọn bá jà.
Tí n bá ti mọ̀ bẹ́ẹ̀ bá lè bá mi jà ẹ̀ máa avoid mi. Pé sóun ní bọ̀ ẹni ń sin lé.
Ẹni ìsínlé.
Mo ti gbé ní tẹ́ fẹ́ wá nù. Mo tí ò yá wọn lónìí gbogbo àwa àfa gbogbo yín lẹ jù mí lọ o àmọ́ ẹja gbéra wa wò kí n lágbájá ò fẹ́ kí n mo lè ṣe tí ó fẹ́ fi lè fọ̀fọ̀ gún mi àti ìmọ̀ kìnìún.
Kí ni ò fẹ́? Kí mo lè ṣe. Àti ìmọ̀ nǹkan náà.
Ó sì yẹ ká mọ̀.
Ó yẹ ká mọ̀ ọ́n.
Sátún lè bọ́ síbòmí.
Àbùkọ ọkọ mọ́ lọ.
Wọn mọ̀ dá mi lóhùn. Wàkàfùlẹ̀ àdá káwa sọ̀rọ̀ ká máa fi aburú kanra wa ẹni aburú bíi kíni.
Aburú bíi kíni?
Kákó wọ̀nyẹn sọ fáá kánẹ́ta ni bàbá mẹ́ta ló bí.
Allahu akbar.
Bẹ́ẹ̀ bá fi omi òkun fọ ọkàn rẹ̀ kò lè mọ́ tí èkú.
Allah.
Ẹni torí kíni?
Torí kíni?
Ìbànújẹ́ ayé rẹ̀ lẹ́fẹ̀ẹ́nu kan.
Lẹ́fẹ̀ẹ́nu kan o.
Bàbá bí mọ́tò bá fara họ àgànná á pọ̀tì rẹ̀.
Bẹ́ẹ̀ni.
Á tukùn àní mojú àpamọ́ tí wọ́n bá dá àpá sí yàn lọ́kàn.
Á tukùn. Síyàn lọ́kàn.
Gbogbo ayé ò lè mú kú o.
Allahu akbar.
Bàbá yẹn gbọ́ bẹ́ẹ̀ bá kàn mí ní nǹkan lápá tí máa fẹ́fẹ́ yóò lọ àbí ò lọ.
Yóò lọ.
Ọgbẹ́ ọkàn kì í ṣe kíni.
Èyí lọ.
Ẹ má jà dá ọgbẹ́ síra wa lọ́kàn mọ́. Agboolé kéwú.
Agboolé.
Tòótọ́ àlọ́kẹ́ níbì kan náà ṣùgbọ́n kéwú kan náà lájọ sí kíni.
Lájọ ké.
Ẹ já sinmi àti máa dọ́gbẹ́ síra wa. Ká sinmi àti máa dá ọgbẹ́ àti fúnra wa ní ọgbẹ́ tó pọ̀ jù.
Síra wa lọ́kàn. Ọgbẹ́ tó pọ̀ jù.
Ọgbẹ́ yẹn débi pé wọ́n ba tẹlòmíì kò sá mọ́.
Ìsànmọ́.
Bàbá ṣé mo ń sọ nǹkan mi sá? Ìkànnú ẹlòmíì ẹnu náà fi tú àsàlátù rẹ̀.
Ẹnu ni. Ẹnu ni.
Ìkànnú.
Ìkànnú.
Tùtánu.
Sùtánù.
Ẹlòmíì ẹnu náà fi tú lékéwu rẹ̀.
Ẹnu náà ìtúlẹ̀ ké rẹ.
Ẹlòmíì ẹnu náà fi tú mọ́sálásí rẹ̀.
Ẹnu yìí náà ni.
Ẹlòmíì ẹnu náà fi tújọ rẹ̀.
Ẹnu tú ìjọ rẹ.
Ntí kálukú bá ń ṣe yóò tó níwájú Ọlọ́run.
Allahu akbar.
Gbọ́dọ̀ yọ màmí.
ودع عنك الإساءة والفساد لتذكر في الوراء ذكرا سديدا.
Àtàwádùn káwa try ká lọ wọṣọ tẹríba.
Ká lọ wọṣọ tẹríba.
Ká wọṣọ tẹríba.
Ká wọṣọ tẹríba.
Ẹnìkan dénjọ́ ní mo jókòó bí mo ṣe jókòó ibi tí màá jókòó bàbá sọ pé ibi kan ní màá jókòó nínú lèkè bá tí màá wọ ọkàn bá ló ń bá dé kò sọ́mọ mo sì jí láàárọ̀ ni gbogbo ọmọ tí mo pè wọ́n máa sùn débi àti lọ sùn ṣáájú òkú ló bá dé.
Lóde.
Ló ní ẹjọ́ ẹjọ́ mo béèrè àfa mo làwọn làfa àgbà mo ní ẹjọ́ kó ní kìsẹ̀ yìí ni wá mo fẹ́ ránṣẹ́ kalẹ̀ mo fẹ́ rí ẹ gangan. Líle ẹ̀yin náà bẹ́ẹ̀ sì wọ́n bá mi mi wí láwọn nílé mo kàn wọ́n jàlábí àti ẹ̀jẹ̀ lápá báyìí wọ́n á ń wọ́n ọmọ tí ó tiẹ̀ pé bá ń dá lóhùn àti tì rọ́ mọ́ Gbogbo onídàkọ yín ẹ ti mọ ẹ tẹ́ máa sọ.
Ẹ ti dára yín mọ̀.
Mo ló dé ìjòkó wọn fẹ́ dé.
Ẹ̀jọ̀ kan fẹ́ dé, wọ́n ń bọ̀.
Ó ní kì í sẹ̀yìn àní.
Àfáàgbà.
Ìtàfà àgbà tó nínú kọ́mpáǹdì yìí ní sùn ìbomọ̀ràn à. Mo nílùú wo lẹ ti wá? Ó dákọ̀ lù ní dákọ̀ mo lábàjọ. Mo bá wọlé gbàtí mo wá wọlé tí wọ́n lé lọ. Ọmọ rẹ ta lọ fún ní àáfà nínà. Wọ́n sì dìde ni. Ta ni? Ẹni bàbá náà nù. Wọ́n á jáde ẹ mo ní ẹ̀hẹ́n kí lẹ bá wa? Ah, ó ní ẹjọ́. Mo ní wọ́n wulẹ̀ sẹ́ ẹjọ́ kí lẹ bá wa?
Gbàgbé èèyàn.
Kí wọ́n á ló ti lo ìwọ fún mi. Kí mo mọ̀ tó wà lára ẹ̀ lóore. Bàbá ẹnìkan pé àlòdì kan ẹ fẹ́ lè tàǹpà. Mo ní ẹjẹ́ á dà lóhùn.
Ẹjẹ́ á dá lóhùn.
Ẹjẹ́ á lọ, ẹjẹ́ á lọ.
Ẹjẹ́ á lọ.
Bàbá àsùn lórí bó ti rí. Àsì nǹkan tó tóbi so mọ́.
Allah.
Ó ju òde yẹn lámì lọ. Kí ló dé ọ̀ní tẹ̀ríba?
Kí ló dé?
Ẹ̀yin tẹ ẹ̀yin pẹ́ẹ́rẹ́ tẹ́sẹ̀ bẹ̀rẹ̀.
Tẹ́sẹ̀ bẹ̀rẹ̀.
Arìngbẹ̀rẹ̀ bí ẹni ẹgbẹ́ ń dùn. Kí ló bí yàn?
Kí ló bí yàn?
Bàbá kí ló bí yàn?
Kí ló bí yàn?
Bá jáde mọ́ṣáláṣí báyìí, àtọwọ́ gbogbo ọwọ́ tí wọ́n lè wò mọ́ ẹ̀nà. Ń mà bá lọ ni. Jẹ̀mọ́, ṣé kò yẹ kó tó ríire pé ayé wọ́n tiẹ̀ ń kí a? Èèyàn kí ò da fún débi kí wọ́n kì í ni.
Allahu Akbar.
Ìwọ táyé ń kítọ̀ tó ń kanra. Tó bá bàjẹ́ fún ọ sọ́ọ̀ lè kanra.
Àbí?
Síbí ọ̀lọ́mọ kíyàn tí wọ́n rí ọ. Ẹ̀ ǹlẹ́ o, wàhálà àdáhùn.
Àdáhùn.
Ń kíyàn àdáhùn.
Aláàdáhùn aríọ̀. Àdọ́ lónìí.
Kí lọ ké kí n mọ́ lọlé.
لماذا لبست الكبر ما فيه عزة.
Tẹ́ bá lè bá ń bẹ àwọn ọba lè kéwú kí n mọ kọ́ntínú ìjọ mẹ́jọ pẹ̀lú ògùn Ọlọ́run.
Pẹ̀lú ògo Ọlọ́run.
Torí àti ìwà débi egbò.
Bẹ́ẹ̀ni.
Ó kù dìsọ́ra ó kù.
وكبر سيسقيك مياه الإهانة.
Ọ̀nà ẹ máa ní àmọ́ rẹ ẹ̀fọn 200.
Ẹ̀fọn 200.
Èyí tí ń wí látàárọ̀ ẹ rí bí ẹ wuye iná tó ti dá yá ọpọlọ rẹ.
Bẹ́ẹ̀ni, ẹ̀sùn tó ti ṣe.
Ó kọjá ẹ̀sùn.
Bẹ́ẹ̀ni.
لماذا لبست الكبر.
Bàbá ẹ jẹ́ fún yín lẹ́nì.
Naam.
Umar ibn Khattab lọ́jọ́ kọ́ báyìí.
Ta'ala àná.
Because ó lọ́jọ́ tí fi dájọ́. Balẹ̀lẹ́ kọ̀ọ̀kan gbọ́dọ̀ lásìkò tẹ́ ẹ máa tu àdúgbò.
Tẹ́ wọn
Kì í ṣe ọjọ́ tẹ́ ẹ máa pín ẹ̀bà ló yẹ kẹ́ ẹ máa péjú.
Kì í ṣojú ẹ̀bà nìkan.
Torí kan fẹ́ ṣe ìyàwó.
Wọ́n fẹ́ ṣe ìyàwó.
Àwọn á ní ẹ̀bù kókó abọ́ mẹ́fà fún baálé.
Mo bá lé abọ́ mẹ́fà.
Wọ́n tún béèrè ṣé kókó kù.
Kókó kù.
Wọ́n mú tán.
Báà níbi pa ó tó ni.
Amirul Mu'minin ló bá bẹ̀rẹ̀.
Ó bẹ̀rẹ̀.
Tó bá fẹ́ dájọ́ ń tiẹ̀ yóò wá lọ béèrè fáwọn ọ̀jọ̀gbọ́n.
Àwọn ọ̀jọ̀gbọ́n.
Wọ́n tó báyìí.
Bẹ́ẹ̀ni, àtòrí wọn fa Lápá ọ̀tún báyìí.
Lápá ọ̀tún báyìí àwọn ọ̀jọ̀gbọ́n máa tó báyìí. Lápá bí àwọn aláṣẹ.
Lápá bí Àwọn aláṣẹ.
Tó pé tí bá ń sọ̀rọ̀ ẹnìkan lè pé dákẹ́ bí ọdẹ yóò tún lọ invite wọn.
Yóò tún pè àwọn náà.
Kí ló dé tó ń dá ayé ṣe?
Kí ló dé?
Ipò lọ wà tọ́ ní òsèǹ tó tún gbọ́n tó ọmọ. Àwọn amúra àti dájọ́ mo fẹ́ kẹ́ di ọ̀rọ̀ yín mú.
Amúra àti dájọ́.
Wọn kì í bọ̀ra wọn kẹ́lẹ́ bá gbọ́ yé. Wọ́n dájọ́ báyìí náà bá rí ọmọ kékeré kan.
Ọmọ kékeré kan.
Àwọn méjì bá ń lù lálùgbà. Àfà ìlúkulù.
Wọ́n lù ú. Ìlúkulù.
Ìgbájú ìbámu ní kẹ́ríkẹ́rí ìbáròde. Wọ́n lù bí bẹ́ẹ̀.
Wọ́n lù ú.
Umaru bunu Khattab ní ẹ̀tún wá déwájú mi.
Ẹ̀tún wá déwájú mi.
Ẹ̀tún ṣe kí ni?
Ẹ̀tún wá ń lù ú.
Wọ́n ní àpá ni.
Àpá ni sẹ́ẹ̀.
Ló dà kí ló ṣe?
Kí ló ṣe?
Lọ́mọ náà ń pè á ẹ máa lù wá.
Ẹ máa lù wá. Ẹ níbi ẹ̀pẹ́ rárá.
Fẹ́ pa wá ni.
Ẹ fẹ́ pa wá ni.
Wọ́n nà bàjẹ́. Mo rò rẹ̀ filẹ̀.
Ẹ filẹ̀.
Sẹ́gbà tó fẹ́ filẹ̀ àwọn tó kó sẹ́gbẹ̀ẹ́ lápá bíi.
Lápá bí.
Ha tí wọ́n wà fún pé akọ̀yà tẹ́nà ro gangan báyìí. Wọ́n sì filẹ̀. Ìyẹn lẹ́yìn ọmọ akéwú.
Tẹ́ ẹ bá fàyín lòdì tẹ́ ń tíyèsí obìnrin lẹ́yìn àgbo. Tí ẹ bá pa kílẹ̀ sọ̀ ń lé.
Kílẹ̀ sọ.
Ẹ láǹkàlì.
Ẹ nílàkàì. Àbọ̀wò lẹ́ mú délé.
Àbọ̀wò lẹ fẹ́ mú délé.
Wọ́n ti Wọ́n ti rìn lọ.
Ẹ ti rìn lọ. Wọ́n sì máa wá ajá rẹ̀ sísè òtí kí àyà lórí mẹ́fà kó tó máa fakunlé mú bọ̀. Ó wá kí àyà láàrin kò mọ bí àfa àti gbé.
Mọ bí àfáà ti
Wà ní alẹ́ yìí àfa ni tí ń ké kọ́ nǹkan sí ọ.
Ọyẹ effort.
Ó yẹ 40. Tẹ̀bá náà wọn gbogbo tẹ́tẹ̀ lànà bí wọ́n máa súnmọ́ gbágbágbá ni.
Ọmọ súnmọ́ ni.
Àti mú ìlòdè opinion yìí ti yàtọ̀ lóde nu.
Bẹ́ẹ̀ni.
Ẹ̀ tí ó jíwó fẹ́ jíwó, ẹ̀ tí kò mi fẹ́ kó mi, ẹ̀ tí ó máa gba fóònù nàmbà wọn gba fóònù nàmbà ká.
Ó fẹ́ Ó fẹ́
Ṣé n tẹ́ ẹ bá kú lẹ́nu.
Sáníyàn yín nù. Ẹ gbé kò ń lé.
Tí wọ́n fi wá pé hàn àfa yín lè mọ̀. Ẹ̀ súnmọ́ mo kàn sọ yẹn ní ẹ̀ mọ́ láì dáa ẹ̀ sì mọ́ ọ̀kanjú olè nípa ikú lọ.
súnmọ́. O lè ní pa ikú lọ.
Ìrìnkùnrin. Jama torí kan fẹ́ lọ kó ráìsì.
Ẹ lọ kó rẹ̀ sí ni.
Ìrẹsì.
Dangote.
Ìyẹn ajalẹ̀ ìrìngbè bàbá bí ó ṣe ń dàrú báyìí ọmọkùnrin kan ju ọkùnrin tí ń lulẹ̀ ni.
Wọ́n bá jùlẹ̀.
Umaru ní kí ló dé?
Kí ló dé?
Àwọn lápá ni.
Á pa ni.
Wọ́n ní kí ló ṣe? Wọ́n ní ẹbí ó pa bàbá wa.
Kí ló ṣe? Allahu akbar.
Àti ní filẹ̀ àfẹ́ pa.
Afẹ́ pa, afẹ́ gbẹ̀san.
Àrọ́mọ̀rọ̀ náà wá rọ̀.
Ààrẹ rọ̀.
Láàrin yẹn ọmọ ẹ̀yìn rẹ ni ọmọ tó bínú ni tó bá ṣe tí ò dáa jáàrí ó rọ̀ wọn ò wọlé àti ẹ̀wọ̀n ò ní hàn lè mọ̀.
Òní hàn lé màmá.
Ọmọ rẹ gbé búrẹ́dì ẹ̀ wá nà ó gbé ju búrẹ́dì lọ ni.
Búrẹ́dì lọ ni.
Ara ń ro mí o.
Ara ń ro mí o.
Ẹ̀ ná pátipàti à ṣé ló ní kó máa jalè?
Ṣé ló ní kó máa jalè?
Wọ́n bá ṣe bẹ́ẹ̀.
Wọ́n sì bẹ́ẹ̀.
Mo fẹ́ kẹ́ gbọ́ yé lálẹ́.
Naam.
Èló kan búrẹ́dì ọ̀?
Èló búrẹ́dì ọ̀?
Èló ni.
Ẹ ọmọ rẹ̀ wàá jẹ̀bi rí níwájú rẹ̀.
Wọ́n bá ṣe bẹ́ẹ̀. Ń gbọ́ èyí ṣe tọ́pọ̀ àbá wọn ó ní mọ̀ọ́mọ̀ ó ní ìlú báyìí ni mo ti wá.
Mọ̀ọ́mọ̀. Allahu
Àmọ́ lọ́n bínú sílùú náà ọ̀sán dòru lójijì.
La ilaha illallah.
Wọ́n ṣe tí ò dá mú ara yè sá.
Wọ́n ráyè sá.
Mo wá kó ìyàwó ọmọ mi àti màálùú mi tí ń sìn. Àwa lọ àwa já sínú oko bàbá tí wọ́n ní mo pa ẹ̀ ọlọ́mọdé apá yẹn.
Amina.
Màálù ó ní kí wọ́n bẹnu màálù yẹn òpó ló màálù ni.
Òpó ló màálù ni.
Ó fine mo fẹ́ràn rẹ̀.
Ó yá yìí.
Wọ́n wá lọ wọ́n lọ.
Ń lọ.
Ó wá jẹ nǹkan.
Ó jẹ nǹkan.
Bàbá àwọn ọmọ yìí.
Bàbá àwọn ọmọ yìí.
Ó wá mú òkò wá lẹ́ mọ́ màálù.
Ó lẹ̀ mọ́ màálù náà.
Ó ní bó ṣe kú nù.
Allahu akbar.
Wọ́n á ní wọn náà ò ní lọ.
Ìwọ náà ò ní lọ.
Mo á mú òkò mo wá dá bàbá mọ́lẹ̀.
Mo dá mọ́lẹ̀.
Mo á mú àpáta mo á fọ́ òun náà lórí.
Wọ́n á fò náà lórí.
Ah, ó mọ̀ lọ́ọ́ sí dáa.
Ọ̀sídà.
Ẹ̀mí ẹranko tó ti yàn.
Èyí tó téèyàn.
Ó dà àwọn ọmọ ra màálù mi fún ọ. Àmọ́ àpá ọ.
Àmọ́ àpá ìwọ.
Ẹ gbọ́ ìdájọ́.
Ẹ gbọ́ ìdájọ́.
Lẹ́nu olódodo èèyàn. Ṣe màálù lọ́nà bàbá wọn pa wọ́n ra màálù mi àmọ́ bàbá wọn tó pa.
Bẹ́ẹ̀ni.
Wọ́n ṣe kí ni?
Wọ́n pa ọ náà padà.
Wọ́n pa ìwọ náà.
Wọ́n pa ọ.
Ha! Ọmọ ló ń dára.
Ó ló ń dáràn.
Olódà bàbá òun gbà kí wọ́n pa òun.
Òun gbà.
Torí ẹ̀ ní sọ ìrọ̀rọ̀ òdodo tọ́lọ̀ ṣe lọ sọ.
Bẹ́ẹ̀ni.
Ṣùgbọ́n fún mi jọ́ mẹ́ta.
Ẹ fún mi jọ́ mẹ́ta.
Umaru kí ló fẹ́ lọ sí ilé? Ó ní bẹ́ẹ̀ ni.
Bẹ́ẹ̀
Ó ní bàbá ọ̀rẹ́ mi kan bẹ tó dàgbà tó gbowó sí mi lọ.
Tó gbowó sí mi lọ́wọ́.
Ó wá tó bá kú kí n gbé fọ́rẹ́ o.
Kí n gbé fọ́rẹ́
Òun á bo ọ̀rẹ́ òun bo owó òun bo mọ́lẹ̀.
Òun bo owó náà mọ́lẹ̀.
Ẹnìkan kan ò má fò nìkan.
Àfò nìkan.
Ẹ jẹ́ lọ fọlọ́wọ́ lówó rẹ.
Ẹ jẹ́ n lọ pàdé òun.
Ó ta ni ó ṣèdúró fún ọ ó ní mọ̀yàn nílùú yìí. Ó kàn náà wọ́n sí àbúrò sọ̀rọ̀ gìfà ó ní wọ̀.
Ìwọ.
Ó ní bàbá ẹsẹ̀ ló dúró fún mi.
Bàbá. Ẹsẹ̀ ń dúró fún mi.
Ń padà wá lọ́tún
Òun padà wá lọ́túnla.
Kò mọ rí fa.
Ee màá rí.
Wọ́n lọ́dà Umar.
Umar.
Tí o bá padà wá mọ́ pamí di.
Ẹ fi mi di.
Kò sì mọ rí.
Ee sì má rí.
Àmọ́ kì í sáyé sí ni o. Ọba dó fún ẹni tó di tó gbàwé TV àti ráìsì. Ọ̀sàgbàkọ̀.
Ọ fi tẹlifíṣàn rẹ di.
Ó ti gbàwé TV àti ráìsì. Ìyẹn fẹ́ fàgà ṣèyàwó ọwọ́ lọ gbàwé ọlọ́sẹ̀ ń dùn ó. Ó jẹ́ tẹ̀jẹ́rì Mùsùlùmí. Bó o lọ wí ọmọ mi.
لماذا لبست الكبر؟
Arówó sàdínì.
ما في عزة.
Arówó sàdínì.
وكبر سيسقيك مياه الإهانة.
Ẹ wá jókòó báyìí.
Bó lọ yí báyìí.
لماذا لبست الكبر ما في عزة
Bàbá Allahu
وكبر سيسقيك مياه الإهانة.
Jàmá.
Jama.
Ìgbọ́n dé kí mo ṣe.
Bẹ́ẹ̀ni, ẹ̀pọ̀n wọn lé.
Mo dìde àbí?
Bẹ́ẹ̀ni.
Kí n wá ní ha ṣèbí kí ní bàbá tiẹ̀ ń pè á bàbá ẹ̀ tó lọ ń pè léyìn.
Bẹ́ẹ̀ni.
Ó kéré jù lọ́dọọdún yóò ràn yàn ogun ní Maka.
Allahu akbar.
Tó sì kàn wá náà.
Ó kàn wá náà.
Tó tún kẹ́ni tá a tún béèrè fún.
Bẹ́ẹ̀ni.
Àwọn ẹ káàbọ̀ jòkó síbẹ̀ yẹn.
Jòkó síbẹ̀ yẹn.
Ẹ wo tí n tún látàárọ̀ àsára mi lẹ́ẹ̀tì rí lálẹ́.
Bẹ́ẹ̀ni.
Kí lọ jẹ́ tọ̀ lè pọ́n yẹn lé. Ìgbà táwọn ń pè ọ́n bàbá ńkọ́.
Tọ̀ lè pọ́n yẹn lé.
Sóun náà wá jọ́ mọ́.
Àbí?
Ẹ tóbi ogun tó tẹ̀lé kò tó ń bàbá.
Wọ́n pè bàbá.
Àbí kì í ṣe bàbá yín. Ta ló ní ìsìn bàbá mi o? Tó yóò dáa fún yín. Tí Ramadan bá dé, èèyàn tó lé ní 3,000 ní gbàpò ráìsì fún.
Tó bá dé, 3,000 Wọ́n gba àpò ráìsì fún.
Ẹ sọ fún mi, bàbá nínú ẹ̀sìn.
Bàbá.
Ìtàn tí mò ń bá bọ̀.
Naam.
Àwọn kan fẹ́ lura wọn pa.
Àkàfẹ́ lóra wọn pa.
Àwọn méjì fẹ́ pa ẹnìkan.
Wọ́n fẹ́ pa ẹnìkan.
Agbèrèwájú mọ́ àwọn ló pa bàbá àwọn ṣe tẹ̀lé mi.
Bẹ́ẹ̀ni.
Àwọn méjì ló ṣe kí ni?
Wọ́n ló pa bàbá.
Àwọn sì ṣe kí ni?
Àwọn ó pa padà.
Àwọn ó pa padà.
Àwọn ó pa padà.
Umaru ní bẹ́ẹ̀ ni.
Bẹ́ẹ̀ni.
Wọ́n pa ọ́.
Wọ́n ó pa ọ́.
Màálù ni bàbá àti ẹ̀ pa.
Ẹ màálù ni.
Tó fi fọ́ lóko lórí tó ikú.
Tó ikú.
Wọ́n ra màálù fún àmọ́ wọ́n gbẹ̀mí tiẹ̀ náà.
Àwọn ó gbẹ̀mí tiẹ̀ náà. Wọ́n fẹ̀mí.
Ẹ̀mí fẹ̀mí ni. Ọmọ wa ní dáhùn léèyàn lẹ̀.
Léèyàn lẹ̀.
Ó wà náwó sí ọlọ́rọ̀ kan láàrin wọn. Abuzar. Ó ní dáa tí n bá mọ̀yàn rí. Mo fi ọ́ sí ní dùn pé ń padà wá lọ́tún la.
Padà wá lọ́tún la.
Òun náà ò lè dójú tira rẹ̀ wọ́n ra nǹkan bọ́ lọ́rùn.
Allahu akbar.
Ó ní bẹ́ẹ̀ni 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 àmọ́ tí ò bá wá ńkọ́.
Tí ò bá wá ńkọ́.
Umaru lọ́mọ mi o tí ò bá wá ó ní ẹ gé mi lórí di.
Ó ní ẹ gé mi lórí di. Mo fi ra mi di.
Ló bá di jọ́ kẹta.
Ó dọjọ́ kẹta.
Ọba lẹ́kí ó dà. Sọ́dà ọláìkí bó ti wà. Bàbá ọba di jọ́ kẹta.
Ó dọjọ́ kẹta.
Wàrà al-amanata.
ورع الأمانة والخيانة فاجتنب وعدل ولا تظلم يطيب لك مكسب.
Jàmá.
Naam.
Àmánà ṣe pàtàkì.
Ó ṣe pàtàkì.
Bí wọ́n ṣe rí ọmọ nù.
Wọ́n ṣe rí mọ́nù.
Kò bá wá mọ̀ burúkú ọ̀rẹ́ mi.
Èèwà.
Ọlọ́mọdé yóò dáràn bọ̀ á lọ́rùn.
Amina.
Ha! Gbogbo aráàlú pé Abuzar ṣàgbákò lónìí.
Ó ṣàgbákò lónìí.
Umaru ò ní gbà.
Èyí nígbà.
Yóò bẹ ní orí ló sọ.
Yóò bẹ lórí ló sọ̀hún.
Bàbá ẹ̀ ń tẹ́ ṣe ń dúró fún tí ó kó báyẹn ní ṣàgbákò rẹ̀.
Amina. Amina.
Àtẹ̀tẹ̀ mú mọ́ra. Àtàwa náà o.
Amina.
Mabruk. Ha! Oore ń gbà mí àdìbí lọ́dọ̀ ẹni yẹ̀yẹ́.
Àdìbí lọ́dọ̀ ẹni yẹ̀yẹ́.
Ló bá bẹ̀rẹ̀ ń ti ń làágùn.
Ń ti ń làágùn.
Ń ti ń làágùn.
Ń ti ń làágùn.
Wọ́n ti pọ́n idà báyìí.
Wọ́n ti pọ́n idà.
Ọ̀sàdéǹtọ̀ mọ́sẹ̀.
Ọ̀sàdéǹtọ̀ mọ́sẹ̀.
Ọlọ́ọ̀dúró fún yẹn á sì rí.
Á sì rí.
Àsọ̀ ọ̀mọ́ rí.
Àsọ̀ ọ̀mọ́ rí.
Káyọ̀ ọ̀ lọ sí i.
Ọ̀ lọ sí i.
Wọ́n ń palẹ̀ mọ́ àyàwó àtọmọ́ ń sunkún.
Wọ́n ń sun ẹkún.
Ó náà ń làágùn.
Ó náà ń làágùn.
Ọmọ nǹkan yọ ni.
Ó bá yọ. Allahu Akbar.
Bàbá ọmọ yọ báyìí.
Ọmọ yọ báyìí.
Ní ọba síkìtì bó ha kí ló dé?
Kí ló dé?
Ètò ọ̀sẹ̀ yìí ò dáa.
Èyí dáa. Wọ́n ti pẹ́ jù.
Ẹnìkan wá pọ̀ ọmọ nsẹ́yìn ẹ̀kọ́ ojú sí mi ń bí.
Ẹnìkan pè sẹ́yìn.
Ó lọ rí pọ̀ ọgọ̀.
Ọ̀rí pọ̀ ọgọ̀.
Ọ ti mórí bọ̀.
Ọ ti mórí bọ̀, Ọlọ́run ti là ọ́.
Arówó sàdínì. Ó lọ ti mórí bọ̀.
Ọ ti mórí bọ̀.
Ọ ṣe tún padà wá.
Ọ ṣe á tún wá padà wá.
Ẹ wá gbọ́n tó máa ń wí.
Naam.
Ó ní mo padà wá.
Mo padà wá.
Innama wafaytu. Mo pé àdéhùn tí mo ṣe.
Mo pé àdéhùn tí mo ṣe.
Kayla yuqal. Kán bá a sọ pé dhahaba al-wafa'u minan nasi.
Allahu akbar.
Kán bá a ní Ìfọkàntán.
Ìfọkàntán.
Ó ti tán lọ́dọ̀ àwọn èèyàn. Ìpè àdéhùn ti tán.
Ìpè àdéhùn ti tán lọ́dọ̀ àwọn èèyàn.
Tí n bá wá ẹ̀ lè mọ ibi tí mo wà. Ṣùgbọ́n èébú ni kí mo sọ̀rọ̀ òun musẹ̀.
Ẹ̀ lè mọ ibi tí mo wà. Allahu Akbar.
Ìwọ tó wà bí tó ń gbọ́ mi lálẹ́ yìí, gbogbo ẹni tó fọkàn tán ọ, àdéhùn tó ṣe sọ pé fún wa.
Sọ pé fún wọn. Sọ pé fún wọn.
Tọ́pìkì tẹni kí wọ́n tírìtì Ìbàdàn ní sọ lálẹ́ yìí. Kí ló dé tí ò dá fún kárin ọmọ sẹ́?
Allahu Akbar.
Wọ́n ní wọ́n á sọ ní Ìbàdàn. Wọ́n sì sọ débi tí ó yí yà. Àmì bàbá ẹni kí ló fà á?
Kí ló fà á?
Ọ̀pọ̀lọpọ̀ tó wà láàrin àtọ̀gá ẹ̀ dalẹ̀.
Ẹ dalẹ̀.
Ẹ̀rọ rẹ̀ gbédélé.
Ẹ̀rí
Kò lè hàn lára ẹ̀ pa bá fún ọ ní 20 billion ọ̀ ní jọyàn.
Ọ̀ ní jọyàn.
Bí ọ̀rọ̀ tó rí lọ rí o.
Bẹ́ẹ̀ni.
Ẹnìkan tó wá pé Abuzari pé ah ah, ẹni tó mọ̀ rí bàbá.
Ẹni tó mọ̀ rí.
Ọwọ́ ṣe ń dúró fún un.
Ọ̀sẹ̀ ń dúró fún un.
Ó ní ẹ̀kún wọ̀ kí n mọ̀ àmọ́ ti fi kọ́ mi lọ́rùn.
Ó ti fi kọ́ mi lọ́rùn.
Ẹ gbọ́.
Naam.
Ó ní dọ̀mí ntọ́ hadha gulama. Mo dúró fọmọkùnrin yẹn.
Mo dúró fọmọkùnrin náà.
Ọkùnrin olójúwò kò yìí.
Olójúwò kò yìí.
Mo dúró fún un.
Mo dúró fún un.
Kayla yaqala dhahaba al-fadlu minan nasi.
Allahu akbar.
Wọ́n bá máa sọ pé ah, àsán ta lè jẹ ọlá wọn ti tán láyé.
Àsán ti tán láyé. Allahu akbar.
Mo fẹ́ kó jọlá mi ni.
Mo fẹ́ kó jọlá mi ni.
Ìwọ tó wà ń bí tó ọ̀gá tí wọ́n rí ọlá rẹ jẹ.
Tí wọ́n rọ́lá rẹ jẹ.
Ẹni tí ò ní jẹ kọ́là lébu ìwọ láyé rẹ burú.
Ìwọ láyé rẹ burú.
Sẹ́fẹ̀ nìkan náà rọ́ tẹ̀lé wọlé.
Àbí?
Wàá máa rọ́ tẹ̀lé fẹ́líọ̀.
Àbí níbo?
Ẹ̀yin géńdé.
Irọ́
Mo máa ń tó lè jẹ̀dá jìmọ̀lú láàrin yín.
Bẹ́ẹ̀ni.
Mo ti rí ọmọ wulẹ̀ gbójú pamọ́.
ورى الأمانة والخيانة فاجتنب.
Ìjọ tó bá fẹ́ panu yóò jẹ àmàlà méje.
وعدل ولا تظلم يطيب لك مكسب.
Bàbá àṣẹ tó bá ní ọlá bàbá.
Tó ní ọlá.
Àṣẹ yìí rẹ̀ ní kí wọ́n rí ọlá rẹ̀ lò.
Arọ́lá rẹ̀ lò. Àṣẹ yìí rẹ̀ nu.
Ó wà níbì kan street light ọ̀wà lè ra bíi 20.
Ọ̀lẹ́ra bíi 20.
Níbi ilé 50 sílẹ̀ rẹ̀ kọ́ tiẹ̀ wá tó.
Tó.
Kó mọ ní àjọlá alágbájá. Ètò tó wá ń bù ń jẹ ládùúgbò.
Àbí?
Torí pé ọ̀fẹ́ wúlò ọ̀ lè sóore.
Ọ̀ lè sóore.
Àjọjọ́ tẹ́jọ́ sàn ọ́ lọ tó lọ ra street light wèrè.
Allahu Akbar.
Ó bu ọmọ rẹ jẹ.
Ó bu ọmọ rẹ jẹ.
Tẹ̀yìn ọmọ tọmọ rẹ fẹsẹ̀ gèso. Ọwọ́ regret ayé rẹ.
Ọwọ́ kábàámọ̀.
Ojú tiẹ̀ lọ́la tí wọ́n rí ọlá rẹ lò.
Tí wọ́n rí lò. Ọlọ́lá mi bá bù.
Àwọn ọmọ méjèèjì náà wá jáde tí wọ́n fẹ́ pààyàn.
Wọ́n jáde.
Ah, wọ́n ní Umar bin Khattab, wọ́n ní sọ̀rọ̀ ọmọ ẹ̀ ó sì tó dùn à, ṣùgbọ́n ẹ̀jẹ̀ bàbá wa tó wà lọ́rùn rẹ̀ abùn.
Abùn. Allahu Akbar. Àwa náà yọ̀ǹda.
Kí ló dé tẹ́ ẹ yọ̀ǹda?
Kí ló dé?
Wọ́n ní tó jẹ́ àyọ̀ǹda.
Tó jẹ́ àyọ̀ǹda.
Ẹ gbọ́, fakọ́lá Shaban, àwọn ọ̀dọ́ méjì yẹn ní ẹ gbọ́, wahabna li hadha shab dama abina, ẹ̀jẹ̀ bàbá wa ṣe kí ni?
Ọ̀dọ́ méjì náà.
Abùn àpamọ́.
Àpamọ́ àyọ̀ǹda ẹ̀.
Mọ̀rọ̀ ní kí ló dé tẹ́ ẹ pamọ́?
Kí ló dé tẹ́ ẹ pamọ́?
Kárí kọ́lá dábàlì ma'ruf minan nasi. Kí wọ́n bá máa sọ pé ah, àwọn èèyàn gidi ti kú tán.
Allahu Akbar.
Dáadáa ò mọ̀ sí láyé mọ́.
Dáadáa ò mọ̀ sí láyé mọ́.
Ẹnìkan dúró fún un kò mọ̀ rí.
Èyí máa rí.
Òun náà sàdéhùn wọn ṣe kí ni?
Òun náà mú sẹ́.
Bàbá kúkú ti kú, kọ́lọ́ foríjì ló kù.
Kọ́lọ́n foríjì ló kù.
Ayọ̀ǹda ẹ̀jẹ̀ rẹ̀ fún kó máa lọ.
Allahu Akbar.
Àṣẹ nǹkan mẹ́ta tí ò sí mọ́ láyé láàrin àwọn aṣáájú nù.
Allah.
Kò sí ìpè àdéhùn mọ́.
Kò sí pàdé mọ́.
Ayé wa dàrú.
Ayé dàrú.
Ẹ̀ẹ̀kejì.
Ẹlẹ́ẹ̀kejì.
Gbogbo àtọ́lọ́lá wọn ọ̀já rọ́lá wọn jẹ.
Ọ̀já rí jẹ mọ́.
Àfa mi bẹ̀ ládùúgbò ó haranta.
Ó haranta.
Wọn á tó ń jẹun kéèké máa yé.
Oúnjẹ wọn máa yé. Kò jẹ́ rí mú mi.
Kò jẹun rí mú mi tó ti ga tán.
Kò jẹ́ rí mú mi. Ó ti ga náà.
Ó dàbí kíní ẹ̀ gbọ́dọ̀ dóde lọ bẹ́ẹ̀ ṣe jókòó yìí. Bẹ́ẹ̀ lòde 15 sótó tèmi nìkan ni.
Àbí?
Ṣèbí tó máa fún yín náà ni.
Ẹ̀.
Gbogbo ọmọ rẹ̀ mo gbọ́kọ̀ lóde. Kò ní yé ọ.
Àbí?
Kí ló wá ṣẹlẹ̀ tó tó pè? Bàbá wọn jẹ ọlá aṣáájú ni.
Àbí?
Ṣé ẹ̀jẹ̀ láàárọ̀ ó sàdí ni? Ẹ̀jẹ̀ láàárọ̀. Ẹ ẹ tún ti jẹ́ lónìí. Ntọ́jẹ́ máa bí ẹ báwọn. Kẹ́lẹ́ mọ̀ pé ayé tẹ̀lé wèrè.
Bẹ́ẹ̀ni.
Ìwọ́tọ̀ ọ̀la ahọ́n wa lọ dágbolé yín.
Ẹ̀.
Ẹ̀yin olóṣèlú ẹ̀ sì ẹ̀sìn láì lọ́dún mẹ́ta.
Ẹ̀
Ẹ̀yin ahọ́n burúkú yìí.
Ẹ̀yin ahọ́n burúkú
Wọ́n á bọ̀ ẹ dìbò fún ẹ. Lọ́kà mẹ́fà díẹ̀ lẹ́yìn o.
Ẹ̀.
Àti ewúrẹ́ tí màá rẹ̀ sọ̀kalẹ̀.
Bẹ́ẹ̀ni.
Ẹni pàà tí ó sẹ̀sí tó dààmú lẹ́yìn rẹ̀ ò sí.
Èsì.
Bẹ́ẹ̀ láwọ̀ rẹ̀ kò lè ṣẹ̀jẹ̀.
Wọ́n fẹ́ dé báyìí.
Ẹ̀kẹta.
Ẹlẹ́ẹ̀kẹta.
Al-ma'ruf.
Ìṣe dáadáa.
Ìṣe dáadáa.
Ẹ má jẹ́ ó tán lọ́wọ́ wa.
Ẹ má jẹ́ ó tán lọ́wọ́ wa.
Bẹ́ẹ̀ bá ṣàbùrú sí ọtọ̀ bá lágbára, ṣe dáadáa fún.
Ṣe dáadáa fún.
Dáadáa ni ó change ẹ̀ tó fi sórí ire padà.
Yóò yóò náà padà tí ó fi sóríire padà.
Àsìkò tá a máa ṣe rábà náà láti wọ̀ yìí.
Láti wọ̀ yìí.
Abẹ Ọlọ́run.
Abẹ Ọlọ́run.
Àmọ́ kó àlejò arówó sàdínì.
Ikú àlejò.
Allahu Akbar. Àárà sọ ní.
أرى الصنيعة
Ẹ tẹ́wọ́ yín.
منك ثم أسرها.
Bàbá wa gbà.
إني إذا
Bàbá wa sí.
Bàbá wa sí.
لندى الكريم لسارق.
Chairman wa sí.
Chairman wa sí.
Ó sẹ̀ bímọ ni.
Ó ṣẹ̀ bímọ ni.
أرى الصنيعة
Ọlọ́run tọ́jú gbogbo wọn.
منك ثم أسرها.
Bẹ́ẹ̀ bá ṣe dáadáa, bẹ́ẹ̀ yóò bá dáhùn tí ò sọ jáde, dáadáa yóò sọ̀rọ̀ lára rẹ̀.
Yóò sọ̀rọ̀ lára rẹ̀.
إني إذا لندى الكريم لسارق.
Ẹ ní parẹ́. Mọ̀búrúkọ ọ̀rẹ́ mi ò ní ṣòfò.
إني إذا لندى الكريم لسارق.
Ee. Ìyá wa sọlọ́dọ̀ ẹ̀yìn ìyá wa, gbogbo yín ò ní ṣòfò.
أرى الصنيعة
Àwọn náró ẹ̀ ní ṣòfò.
منك ثم أسرها.
Ìyá wa sọlọ́dọ̀ yìí náà.
إني إذا لندى الكريم لسارق.
Ẹ̀hẹ́. Ó dáa náà, ẹ fúnra yín kéèkì jẹ, ẹ fẹ́ mi jẹ. Mo rí bàbá, mo rí ní Benin tí mo wà lọ́wọ́ lọ́wọ́.
إني إذا لندى الكريم لسارق.
Ẹ tọ́ yín dáadáa. Ajab Rahman. Gbogbo jẹ̀mọ́ wa.
Gbogbo jàmáà wa.
Ọlọ́mọdé kẹrìnkan tí ò ní sórí ire.
يا ذا الجلال ويا حاجتنا.
Ọ̀yọ́ náà, gbogbo yín ẹ̀ ní ṣòfò. Ìdùnnú yín ò ní dìbànújẹ́.
أنت العليم بنا سرا وإعلانا.
Alájí àgbà ńkọ́?
أنت العليم بنا سرا وإعلانا.
Ẹ má bínú, bí ìbá lólùfẹ́ ni ìyẹn ti sọ̀rọ̀ sọ̀rọ̀.
هب من لدنك لنا.
Ẹ tó sí tí a má tiẹ̀, ẹ já ṣàdúrà fún wọn.
يا رب مغفرة.
Bílíọ̀n ẹ̀ ní kíkú àlejò.
تمحو
Pé ọmọ ti lọ, Ọlọ́run ní sọ̀rọ̀ yín bẹ́ẹ̀.
بلا وبها تمحو خطايانا.
Kódà àfa ń ké fún alálẹ̀ àfa olóríire yìí. Ó ní gbogbo wa tá a bá ní tá a ṣe tí ń bí Ọlọ́run, Ọlọ́run bá parẹ́ dànù.
هب من لدنك لنا.
Ẹ tọ́ yín ká máa rábà náà.
يا رب مغفرة.
Ìkírun náà ti wá báyìí fa. Náà ti wá gbọ́ wá sí.
Láti wá gbọ́ wá sí.
Ìkírun náà ti wá gbọ́ wá sí.
Láti kírun. Láti wá gbọ́ wá sí.
Ọmọ afáfá ayé àkírun ló wá kó kalẹ̀ lẹ́ẹ̀kan wọ̀ lọ́wọ́ jẹ́.
تمحو البلاء وبها تمحو خطايانا.
Gbogbo jàmáà tá à ń pé síbí.
Tá à ń pé síbí.
Mọ́jọ kẹrìnkan tí ò ní sóríire.
Amina.
Amina yín kéré.
آمين. هب من لدنك لنا يا رب مغفرة.
Tọ́ yín dáadáa. Ẹ máa béèrè ní tẹ́ ẹ fẹ́.
Ẹ máa béèrè ní tẹ́ ẹ fẹ́.
Ẹ ní dẹni àná.
تمحو البلاء
Ẹ bá fún láàárọ̀, ẹ bá fún Sàídù láàárọ̀, òun náà jẹ́ bẹ́ẹ̀, Ọlọ́run ní jó tọ́ sí i.
وبها تمحو خطايانا.
Aṣọ yìí Ọlọ́run ní bọ́ kúrò lára yín.
يا ذا الجلال.
Bàbá, ojú ò gbọ́dọ̀ rí bákan. Bàbá, kí lẹ fẹ́? Kí lẹ fẹ́?
Kí lẹ fẹ́?
Kí ni nǹkan náà tó tójú yín pààrọ̀ báyìí?
Kí ni nǹkan náà?
Ó wá ní ẹ̀rọ Ọlọ́run kan jó ni tó lọ́ǹchì ìwé.
Bẹ́ẹ̀ ni.
Àwọn èèyàn wá wá.
Àyàn wá.
Ó wá sunkún wá bá mi lọ́fà. Ó ní kódà kò ká owó tá a fi tẹ́ àrówó.
Àrówó.
Máa lọ ọ̀dọ̀ arówó sàdínì.
Máa lọ, máa lọ.
Mo bá dúró ní sí bàbá náà ní kọ́ wá. Èlé lọ fi tẹ̀wé kò ju iye báyìí lọ.
Èló?
Bẹ́ẹ̀ ṣe fún ní 1 million nù.
Allahu akbar.
Ó fẹ́ rìn dọ́fà.
Bẹ́ẹ̀ ni, ó jí dé ni.
Ó di olójì mi.
Bí ò kírun àsùbá nílé wọn ni.
Wọ́n lẹ́ẹ̀ni ìyẹn tẹ́ dunnú ẹ̀ ní kábàánújẹ́ láyé yín.
يا ذا الجلال ويا علام حاجتنا.
Gbogbo ẹ̀ tẹ́ ń wò mí lórí atẹ́gùn wọn lónìí jẹ́ inú parẹ́ ní sọ́fọ̀.
أنت العليم.
Ẹ̀já tẹ́ wọ́n rábà ní máa kété lọ.
سرا وإعلانا.
Gbogbo ẹ̀yin rìjàl lẹ́yìn àrówó sàdínì ẹ̀ ní wọ́kú.
أنت العليم.
Ọwọ́ ti tìyàn ń tẹ́ ń wò ti lọ ọlọ́dẹ sọ̀rọ̀ yín bẹ́ẹ̀.
بنا.
Bọ́lọ̀ mọ́ sọ̀rọ̀ tèmi náà bẹ́ẹ̀.
سرا وإعلانا.
Gbogbo ń tẹ́ bí ó sì yàn.
Àmín.
Àti tẹ́ tó máa bí lọ. Ayọ̀ ọlọ́run jẹ́ ọ̀run ajé ó dà. Máa kété ẹ lọ.
يا رب مغفرة.
Ẹ̀rí bá a ti péjọ àlàmísì ni. Mo lọ wí.
تمحو البلاء.
Ìjókòó bíi nísìn tabasi 1987 ọdún kìló nù 38 years tí ń jókòó níta yìí ni.
Bẹ́ẹ̀ni.
وبها تمحو خطايانا.
Every week wojú àlàmísì báyìí.
تمحو البلاء وبها تمحو
Àmín.
Àmín.
خطايانا.
Gbogbo wàhálà Ọlọ́run náà kò má kọ́ tì mí láyà.
Àmín. Àmín.
Ha! Ọlọ́run lọ́lọ́rọ̀ ọlọ́wọ́ sàdí ní ọ̀fà Ọlọ́run ní jẹ́ kú ní kékeré.
تمحو البلاء وبها تمحو خطايانا.
Gbogbo Ọlọ́run ọmọ ìjà kú kékeré. Ayé wọn náà jẹ́ ọ̀run wájú ó dà.
تمحو البلاء وبها تمحو خطايانا.
Mọ́tò nípa àlàyé má bọ̀ ọ̀run jẹ́.
Àmín.
Mọ́tò nípa àlọ́run má bàyé jẹ́.
Àmín.
Ayé ọ̀run náà jẹ́ ó dáa fún wa.
Àmín.
Àwọn òkú ọ̀run wa bisimilayi kul huwa Allah.
بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد.
Ẹ dákun ilé ni ẹ máa lọ straight o. Èyí náà gbogbo tí ń ṣẹlẹ̀. Gbogbo mo fẹ́ tẹ̀lé obìnrin dé kọ̀rọ̀. Má jẹ́ òye o. Àtò mọ́rin tí ò gbé ọ ní o tó lọ gbọ́. Rabbana atina fi dunya hasana.
آمين.
Wa fil akhirati hasanatan wa qina adhaban nar.